Ẹ ní jẹ́ lórí àìsàn, ẹ ní jẹ́ nínú ìnira, ẹ wà ní fojú sunkún kankan ní gbogbo wa. Ọlọ́run wà ní fi títẹ̀mí kò ní fi ṣàṣemọ́ fún mi.
Àmì o. Ẹ kú ìnáwó, ẹ̀yin náà gbìyànjú. Kódà àwọn ọ̀rẹ́ mi ròyìn, wọ́n ròyìn ìgbéyàwó pé àwọn tí ń lọ bí ìgbéyàwó ilé pẹ̀lú fọlọ́.
Ọ̀pọ̀ iṣẹ́ tẹ̀ nígbà tó ní iye ọkọ̀ dà kó wá jẹ́ àdìjọ́ ayé àwọn ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ yín àwọn láìka afẹ́fẹ́ yẹn yẹn ìdílé wọn tó yìí. Ọ̀pọ̀ ẹni fọlọ́.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọ̀pọ̀ ẹni, ọ̀pọ̀ ẹni, ọ̀pọ̀ ẹni fọlọ́.
Mi ò kọ́ ìyàwó mi ń kọ́ kó wá ní.
Ẹ wò mọ́ mi, wàhálà tó ṣe yẹn ó pọ̀. Dókítà dẹ̀ sọ pé kó rest. Ó ṣàfà kíkọ́ ló lóun fẹ́ tẹ̀lé mi fẹ́. Mo ní mọ́mì máa understand. Sùn, mo fọ́ọ̀sẹ̀ sùn lẹ́yìn ó wà nílé. Ẹ wo, ẹ jẹ́ kó sinmi, wàhálà ẹ̀ pọ̀ jàre. Jẹ́ kó sinmi, máa jíṣẹ́ fún un.
Bá mi kí ọkọ mi, mo mà lálàá kan sí ẹ. Kódà lójú àlá náà, ẹ̀rù bà mí o. Ó lè pé àwà níbi kan tí wọ́n ń kọ́ ilé, tí wọ́n ń bá wọn ro pọ́npọ́n tó ń lọ tó ń bọ̀. Ó wá rí olódì ẹ̀mẹ̀ tí wọ́n náà ro pọ́npọ́n. Kódà pọ́npọ́n tiẹ̀ tí wọ́n ó tó ìlọ́po mẹ́jọ tí àwọn tó kù tó ń rú. Ló wá yà mí lẹ́nu pé àdínlá padà sí burúkú ọmọ tèmi pọ́npọ́n, Ọlọ́run ò ní jẹ́ láéláé.
Mọ́mì, ẹ wò, ní tèmi o, èmi kì í ka àlá kan. Ah, yes. Irú ìtẹ̀lásìn tẹ́ bá ní kí n tú. Èmi á tún fún yín wípé àwọn tẹ́rú tí wọ́n ń lu ẹyọ kọ̀ọ̀kan yẹn, ilé kọ̀ọ̀kan làwọn máa kọ́. Èmi tí mo mẹ́jọ máa kọ́ mẹ́jọ at the same time. Pé màá dẹ̀ ṣoríire tó pọ̀, mo lè bíbejì, kí n rán kọ̀ lọ sí Amẹ́ríkà, kí n rán kọ̀ lọ sí London. Bẹ́ẹ̀ mi ṣe máa tún alágọ̀ mọ́ mi. Mi ò ń kàlà kan alágọ̀. Ẹ má bọ́ lára yín lórí ẹ̀ alágọ̀.
Kódà kò burú, àmọ́ síbẹ̀síbẹ̀ ó mọ̀ pé tó bá dà fàdúrà.
Bẹ́ẹ̀
Èyí tó kù díẹ̀ káàtó náà àdúrà ni wọ́n ṣàjẹ́ ká máa kó fàdúrà.
òun náà bá
Bí nǹkan tí ẹ bá máa ju tàwọn ẹlẹ́gbẹ̀ẹ́ sí dáadáa lọ, agbára Ọlọ́run.
àmì máa bẹ́ẹ̀ àmì o, àmì.
Èmi ò bá tó yọ yẹ òní rí tèmi bàjẹ́. Iṣẹ́ ọkọ mi.
Yes, ẹ màá wá dààmú ilé ẹ̀kan sọ ọbẹ̀ tí kò ní ṣáà. Wíwá tó yẹ yìí. Yeah, Siri, ṣé o gbàgbé lálẹ́ àná? Ṣé o rántí question tí mo bí ẹ lálẹ́ àná?
Yes.
Tó o lè dáhùn tí mo promise ẹ pé màá ràn ẹ́ lọ́wọ́ láàárọ̀ yìí.
Ṣé mi ò lè dáhùn àbí mi ò lè dáhùn? Baby, o ò mọ̀.
Oh, man. Yeah, jẹ́ kí n rán ẹ létí. Mo sọ wípé ìjọ ìgbéyàwó wa nínú ẹ dùn jù látijọ́ tó ti mọ̀ mí. Ṣé mo gbà? Sọ̀rọ̀ ìwọ tó yẹ pé lọ́jọ́ ìgbéyàwó yẹn tó ó kọ́ mọ́ ẹ, ó kọ́ mọ́ ẹ.
Àdúrà mi sọ́nà ni pé ìgbéyàwó wa yìí ká má mọ̀ sí ikú, ká má mọ̀ sáwọn. Kọ́lọ̀ dẹ̀ fi èso rere sí àárín wa láyọ̀ àti.
Àdúrà yẹn important. Pé ṣé o gbàgbé àdéhùn tó ṣe fún mi? Ah, mo ní méjì ni màá fún lẹ́ẹ̀kan náà.
Mo tẹ̀sí change mind mi lẹ́ẹ̀kan.
Ah, ẹ̀mí pé. Mo fẹ́ fi dá ẹ lójú pé. Kúnlé, mo máa tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ wo ni ẹ? Máa sọ mọ̀ bọ̀.
Ọ̀rọ̀ ọmọ Làbákẹ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ìjọ mọ̀ pé ọmọdé yìí ò pè mí mọ́. Tí bá pè kò ní gbé aago. Kí ló tó sá fún mi? Kí ló tó ń ṣe bẹ́ẹ̀?
Bọ̀bọ̀ yìí, ṣé o mọ̀ pé o ti má rí? Nígbà tó dẹ̀ ti má rí sí, kò yọ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tún máa wá sí ẹ lọ́kàn àbí kí yẹn tún máa jọ ẹ́ lójúmọ́.
Oh, bí mo ṣe fi ẹ́ sí ni mo bá ẹ. You get me. In actual sense, mo fẹ́ wo inú ọ̀rẹ́ tí mo ní ni mo mọ̀ pé òní ẹ bá encourage ẹ̀ kí a má rí tàlàfíà. Ọ̀rẹ́ gidi ni mo ní.
Ọlọ́run ló fi rán mi, kì í ṣe yẹn.
Yeah, right, kò sí wàhálà, kò sí wàhálà.
Àfojúfẹ́ni lọ́mọ Ádámọ̀, ó ti di wá wọn. Ó ti wà lára.
Báwo ni tẹ́sí ṣe wá scars ní bàbá yìí?
Ó máa ń scarce nígbà mi bá ṣe máa ń rí ṣáà. Fine nígbà tí kì í ṣe pé ẹ̀yin lẹ fẹ́ bá wọn tó ṣẹ́ ẹ̀ sílẹ̀.
Uncle Wálé.
Ah, Dami Flaky, báwo ni?
Ẹ káàsán.
Àìbò ló dàbò lẹ́ ń lọ.
Bí ẹ̀ là ń lọ sàn.
Bí àìlẹ́ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà mi ò dé gbábẹ́ yẹn o.
Èyà.
Ayayayaya, ọ̀nà mi ò gbábẹ́. A jẹ́ pé ìjọ mi nìyẹn.
A dẹ̀ wá fẹ́ rí yín o.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ sà.
Bóyá kí n kọ̀ páàkì síwájú bí ẹ̀ka dẹ̀ sọ.
Ah, better. Bóyá kẹ́ páàkì dáadáa.
Ok.
Uncle Wálé.
Ó dẹ̀ dùn mí pé mi nílé gbé yín o. Ọ̀rọ̀ ó lẹ́sọ pé fẹ́ sọ.
Kí ló dé? Ọ̀rẹ́ wa ṣe wedding àárín yín. Ṣé ìjà ni? Gbogbo relationship kan ló máa ń leak sí marriage o. Ẹni tí ò ṣe nǹkan dáadáa fún yàn lè ó lè ṣe lọ́la àbí ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni Uncle Wálé, lọ́jọ́ wedding ọ̀rẹ́ wa, mo wo wájú, mi ò rí yín, mo wẹ̀yìn, mi ò rí yín, inú wa ò dùn sí i. Àmọ́ Uncle Wálé, mo fẹ́ kẹ́ mọ̀ kankan wípé gbogbo ìrìn àjò ọkùnrin àti obìnrin ilé ayé kì í ṣe gbogbo ẹ̀ ló máa ń sọ pé bóyá ká fẹ́ra wa. Ṣé rí àwọn little things tá a bá jọ ṣe pọ̀ láàrin ìgbà tá a bá jọ wà yẹn, òun ló máa mú nígbà tí ìyapa bá wà tá a máa ríra wa tó máa tún lè yọ bí tọjọ́ ìní.
Lóòótọ́ àti lódodo, mo kí ẹ̀yin méjèèjì. Nǹkan tó jẹ́ kẹ́ ẹ sọrú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ mi àtọ̀rẹ́ yín ṣe wà. Ó níye years tí mo fi date ẹ̀ tó jẹ́ pé at the end of the day ẹlòmíì ló lọ fẹ́ tán jọ ṣe wedding. Bẹ́ẹ̀ ṣe wá fi ẹ̀rúnú hàn yìí pé irú ọjọ́ wedding yẹn ó yẹ kí n wà ń bẹ̀, correct lẹ sọ. Later lèmi náà mọ̀ pé ìwà tí ò dáa ni mo wọ̀lọ́run, torí irú ọjọ́ yẹn èmi ló yẹ kí n bá wọn pa mà. Ó dùn mí gan tí wọn fi mí ṣe best man, èmi gan ló yẹ kí n jẹ́ best man. Ọlọ́run ẹni làákàyè gan, ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀ try, orí yín ti burú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Torí yín ò bá kú, ẹ̀yin sọ fẹ́mi pé èèyàn tí mo fẹ́ fún àìmọye ọdún tó jẹ́ pé at the end of the day mi àti ẹ̀ ò ṣe wedding, ọjọ́ tó wá ń ṣe wedding pẹ̀lẹ́ lómi, so ẹ̀tọ́ mi ni kí n wá síbẹ̀. Àbí tọ́pọ̀lọ́ yín bá pé ẹ ò ní sọ ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ ní sọ fún mi. Number one, ìgbà tí mò ń date ọ̀rẹ́ yìí, ẹ mọ̀ bí mo ṣe ń náwó fún wèrè ara yín, òun ló máa fẹ́ lọ raṣọ ní boutique, gbogbo ilẹ̀ máa tẹ̀lé tani mi kì í raṣọ fún mi.
Ẹ wọ ẹ ní sùúrù bí ẹ gbé wa lẹ lọ ra nǹkan fún wa, ìyẹn ò ń ṣe bí ti èèyàn ló ń sanwó èèyàn àbí kí ló ní mo sọ ọ̀rẹ́ mi. Ilé ayé la ti bá gbogbo nǹkan tẹ́yìn kàrà mọ̀ tó nǹkan tẹ́yìn máa kàrà mọ̀ ṣe ti bọ̀.
So èmi ló yẹ kí n jálá pàtàkì bá wọn sáà, ẹ ti ṣe èrè.
Láìka ẹjọ́ pẹpẹ gbogbo ẹ̀ ẹ ṣe ní orí ara yín ẹ̀ ṣe.
Àti wọ́ o, àti wọ́ náà tó dúró, àti ọ̀rẹ́ yín tó ṣe wedding, tó bá máa tó bí oṣù kó tẹ̀lé tóṣù, tó bá máa tó kọ̀ bí ọ̀sẹ̀ 2, ẹ rí ọ̀rẹ́ yín tó ṣe wedding yẹn, ẹ bá sunkún.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ipá ọ̀rajà, ipá òde sanwó. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ọ̀kan tẹ̀sán ó máa rí fún yín, ó máa rí fún àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín. Ẹ̀yin àgbàyà òṣì, big man olóòórùn.
Ó dẹ̀ tún bá wọn sọ àṣẹ the same ní gbogbo wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n wèrè jẹ́ kí n lọ gbé bẹ́ẹ̀tì. Wọ́n fẹ́ kí bàbá wọn lásìlẹ̀tì kò kúkú òjijì. Lórí yín ti dẹ̀rù. Kémi wá síbi wẹ́dí ọ̀rẹ́ àwọn ọ̀kílẹ̀ táwọn òbí. Àṣẹ tí mo ti wá mo ti kó máa tún máa súnmọ́ lọ́wọ́. Ilé dáàbò tí mo ṣe ya wèrè yìí, ògùn ló máa pa. Anyway, ìpínlẹ̀ òtẹ̀ títò ayé wọn ò ní dá. Àtẹni tó ṣe wedding o, àtàwọn fúnra wọn, ògùn ló máa pa ogun wọn papọ̀. Èmi tó yẹ pé mo use mọ́ èpè, tó yẹ pé mi ò lè fi pè ṣeré.
Mojísọ́lá. Mojísọ́lá.
Sweetie.
Fine. Ah. Ó gbóhùn kankan ni. Ah! This is terrible. Ó gbóhùn rárá. Ah! Ṣé kò ṣe pé sọ́kùnrin ẹ̀ ti kú?
No, it's okay. And àwọn toilet mo toilet lè mú fún ilé by myself.
Ah! This is terrible. This is terrible. Ah. Anyway, Tẹ̀lé wá kíkẹ́. Ah, no, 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 padà padà. Mi ò ní lè jẹun. Òun ìpọ̀, òun ìpọ̀. Ah! Kí ló lè ṣẹlẹ̀?
Bóyá èkúté ni.
Ah, èkúté báwo? Èkúté ní lákọ̀wé.
Ṣé kí wàá mọ pápó òwe yàtọ̀ sí tó kẹ̀wé?
Ah, èkúté nílé wa. No, no, no. Ah, ó dẹ̀ ló gbóhùn.
Bóyá kí n lọ ra rat poison wọ́n ní supermarket wa dáhùn.
Ẹ̀dá air freshener náà. Nígbà ah, eléyìí terrible. Ah, okay. Ah, ah, kò tún rùn mọ́. Ah, kò máa rùn mọ́ kẹ̀. Má lè bá mi báyìí. Hello there. Máa padà bọ̀, máa padà bọ̀, kò tún rùn mọ́, bóyá àkọ́kọ́ kọ̀ fẹ́ wà ní. Madam rẹ̀, sorry, sorry, darling, sorry. Sorry. Mo ṣe lọ ní ọ̀run mọ́ tútù bẹ̀rẹ̀ sí nínú. No, this is whoa, whoa, mi. Mo dáhùn. Am I okay? Ah, mo ṣe jáde ní kí ni ọ̀run mọ́, òtútù bẹ̀rẹ̀ sí nínú padà sí.
I can't perceive anything.
Anyway, jẹ́ kí n bá lọ. Mo notice pé wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Jẹ́ kí n pa nǹkan fún ẹ. Tí wọ́n máa sísè ẹ́.
Ọlọ́run á máa ṣe wàhálà mi nípa. Ó sáré mi.
Mo ń ṣàmì sí i. Ah, no, no way. Ó túbọ̀ tì wá. Ah! Inú wàhálà.
Eh?
So, lọ ra air freshener wá. Ẹ́ kò tún òun mo dáhùn. Mo gbé Mojísọ́lá lóhùn. Ìyàwó mi lóhùn. Mo dáhùn.
Ó máa ṣe
Mo gbé
abẹ́ orí ẹni ìjà ò bá nípera ẹ̀ lọ́kùnrin.
Mojísọ́lá lóhùn. Mo ti ń rùn.
Òwe lọ̀rọ̀ wáyé yìí o, dùgbẹ̀dùgbẹ̀ mami.
Ẹ̀yin mi, báwo la ṣe fẹ́ ṣe òkú bàbá Ṣẹ́gun?
Lòwe lòwe làwọn lùlù àgídìgbò.
Àṣe alárinrin, àṣetayé agbọ́n tọ̀rọ̀ àmọ́.
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́, mo ti fa gbogbo ẹ̀ pátá lẹ́yìn lọ́wọ́ ọ̀tẹ́ bá ti ṣe bá mo bá yín ṣe.
Ẹni ṣìkà ọmọ ẹ̀sán o.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe é owó bẹ́ẹ̀ tí nǹkan sọnù lọ́wọ́ ẹ̀?
Ẹ mo ń retí èèyàn kan ni, àti pé mo fẹ́ sọ fún hold up àdúgbò wa yìí máa ń tẹ́rù, má di nǹkan tó máa rá sí kí kẹ́ tètè.
Àìgbọ́fá làwọn
Bọ́lájì, ṣé òun ló wà ní?
Lé yín nínú ilé mi tí yín náà ni mò ń rò torí bẹ́ẹ̀ bá wọ hold up àdúgbò wa yìí, ó máa ń tẹ́rìbù.
ọjà lẹ́ẹ̀kọ́ tiẹ̀.
Ẹ kò tiẹ̀ lè lé wa. Àtijọ́ tẹ̀ ti ṣe wedding wa àtìyàwó ẹ̀ mi ò fojú kan báyìí. Ẹlẹ́ẹ̀kejì mi ò jẹun ẹ̀rí. Jẹ́ ká tiẹ̀ mọ bọ́wọ́ ẹ̀ ṣe dùn lọ́bẹ̀ sí.
No, àkànjú. Àkànjú.
Bàbá tiẹ̀ máa jẹun. Àkọ́jú wò tá ẹ bàbá jẹun tán.
Tí yín ni mò ń rò ó. Wá lọ́ra.
Báwo ṣé kò yẹ ṣé tó bá tiẹ̀ fẹ́ sùn palẹ̀ sígbà tí ìyàwó wá nílé ẹ̀kọ́ máa sùn?
Ṣé èmi ni mo sọ àbí wọ́n ló sọ? Ṣé èmi ni mo sọ àbí wọ́n ló sọ? Èmi sọ.
Wọ́n lọ ṣe bára yín jà ẹ̀yìn ẹ̀kún súnmọ́ ìgbà tó jẹ́ pé mo ṣe máa tù wá lọ́wọ́ sùn ní
Ẹ jẹ́ kí wọ́n jẹ́ sáré sí.
sí kí ni.
Ẹ kò tẹ́ ní kó máa fẹ̀sìn kọ̀kọ́ jẹ́ ká máa lọ. It's okay. A tún padà wá kí ẹ jẹ́ ìsinmi jáde.
Ọ̀dọ̀ àwọn Tọ́pẹ́ nìkan la máa lọ ilé ọ̀rẹ́ wa torí mo jí ìyàwó ẹ̀, Mojísọ́lá, a lè lọ bẹ̀rẹ̀ jẹ́ ká gbàgbé yẹn.
Kúnlé, kí ló dé tó fi sọ pé ọ̀dọ̀ Tọ́pẹ́ nìkan ní kàlùkà máa lọ sọ́dọ̀ Mojí?
Kí ló ń ṣe ẹ́? Ṣé o rántí tó ṣẹlẹ̀ last week ni? Tí mo jí wọlé báyìí tó òun wọlé òbúkọ ẹ dé òun dé. Ṣé o nígbà tó kọ́kọ́ wọlé tá à ń sọ̀rọ̀ lọ? Bó ṣe kọ́kọ́ wọlé mo rò bí wọ́n ló so. Àmọ́ gbà tó wá rìn súnmọ́ mi yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé kì í ṣe pé sún ẹ lórùn, òun gangan gangan lórùn. Tó bá tún wá nótìsì dáadáa, wàá rí pé ara ọkọ ẹ̀ ò balẹ̀ nígbà tá àkọ́kọ́ ní ṣe ló ń wò fòròfòrò bí ẹ tó lè fẹ́ jà.
Kúnlé, ó lè jẹ́ pé ẹran tó gbé sínú lẹ́nu báàgì yẹn lòún.
Ó ṣe máa ń ṣe báyìí, ìgbà míì tí máa expect kó ronú dáadáa kó polo ẹ kó gbéná wá, wàá ronú gbàgbọ́ mi. Náà mo fẹ́ bí ẹ ń question kan tó bá lọ́rùn lórùn. Ká gbà pé ibi tí wọ́n ti rẹ́ran yẹn, àwọn èèyàn tó wà ládùúgbò ibẹ̀ yẹn lágbègbè ibi tó ti ń tẹran yẹn, wọn ò gbóòórùn ìmú wọn dí. Ṣé ká gbà pé ohun tó fẹ́ lọ rẹran ṣé mú òun náà dí? Tó bá farabalẹ̀ wo mo máa sọ ọ́, ọkọ ẹ̀ ò máa fẹ́ ká dúró, bó dẹ̀ ṣe wọlé báyìí yépa kò bọ́kọ̀ ẹ̀ ṣe ń wò.
Yes, èmi náà kíyèsí. Tó bá kíyèsí wàá rí pé ìgbà tá a kọ wọlé yẹn kò sí nǹkan kan tó ń rùn. Ṣùgbọ́n ìgbà tí mo ti yọ, òun ẹgbẹ́ gbogbo léyìn kan ni. But ìwọ náà, Kúnlé, nǹkan tó ṣe ò dáa o. Kí ló tó fi sọ fún Bọ́lájí?
Ọ̀daràn, èmi ní kí n lọ sọ. Ṣé tó gbé mo joyè? Oyè tí mo jẹ chief ojú bá rí ni oyè tèmi jẹ nìyẹn. Ìwọ náà kẹ̀dẹ̀ rí ló fẹ́ joyè. Ìwọ náà dẹ̀ lè joyè Chief Saliu of Tukasaland. Ìyẹn ò bad. Ìwọ ní presentation jèmi lọ. Take your time, just present the case to him. Ó dẹ̀ máa understand it better.
Mi ò ní lè ṣe yẹn.
Ìwọ náà ní lè ṣe.
Ìwọ náà lè máa jẹ oyè Chief Saliu tó jẹ lọ́rọ̀ máa jẹ.
Irọ́, jẹ́ ká jẹ́ chief máa wò. Ọ̀rẹ́ mi, I wish you all the best. Wedding tiẹ̀, Ọlọ́run yóò rẹ́ ẹ̀dì sí mi láwùjọ.
Àṣegbé kan kò sí láyé. Àṣepamọ́.
Èmi tí mo bí ẹ ò ṣàǹfààní fún mi, ó dẹ̀ ń ṣàǹfààní fáwọn ẹlòmíì. Èmi ò ráǹfààní ẹ̀ kọ́kọ́ jẹ́ àbí ó dà mo wá fẹ́ pàṣẹ tèmi. Lára bó ṣe alẹ́ mọ́jú ló máa fọṣọ mi, wàá fọlẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ta ni?
Àǹtí mi. Ẹ káàbọ̀.
Mojísọ́lá, ọmọ olóòfújà, ọmọ àbèjì tó yí ọkọ mi olówó orí mi.
Mami.
Ọkọ mi Àpèkẹ́, Àpèkẹ́ ọ̀gọ̀, ó káre. Ah, ó tójọ́ mẹ́ta ṣáájú mi ò tiẹ̀ yún ẹ ni. Ẹ mo yìí ń wò pé mo máa wá sọ́dọ̀ ẹ ni o.
Mami, mo pè yín. Èmi gan bí mo ṣe ń sọ̀rọ̀, mo pè yín five times, fóònù yín switch off lọ́tún.
Mi lè ló parọ́. Àríná táwọn fi ṣáàjẹ́. Mo dẹ̀ ti ní ra jẹnẹrétọ̀ míì fún wa, yìí tó rà fún wa ti bàjẹ́. Àdẹ̀ lè mú ẹ ti pa àbí kí la fẹ́ ṣe.
Máa rà á, mami.
Kò búrò tí ẹ gbìyànjú ọkọ mi, Olúwa wà pẹ̀lú. Ẹ lọ kí n gbọ́ gbọ́gbọ́gbọ́gbọ́ jáwọ́ kó rà dáadáa kí n tiẹ̀ pẹ̀lú tí mo ṣàtúwọ̀ ní ọmọ tó kàn tó yẹ kó ṣe. Ẹ ọ̀dẹ̀ òkú náírà tá à ń bá wí sí yẹn, ẹ̀gbọ́n ẹ̀ dé kò sí pé kó lọ gbómi wá fẹ́ gbọ́n ẹ̀. Pàpà lára lára lára.
Má.
Padà wá. Lára.
Má.
Ẹran tí mo ní kò sí pé ó ti ń ṣe bákan ní ìfúnṣà ṣó yìí sí.
Mọ́mí, mo ti ṣe ẹran yẹn lánàá. In fact, mo ti dín, mo ti bọ̀, mo ti sè mọ́bẹ̀.
Mo ti sè, kí ló wá rùn? Kí ló gbé sí kíṣì tó ń rùn báyìí? Ṣé ìjẹ́ kó gbé ilẹ̀ sí kíṣì? Kọjá lọ́wọ́lọ́wọ́ kan tó ń rùn nù kíṣì fún mi jàre. Wá ti dé kó wá lọ wò. Ọ̀lẹ ní àǹfààní. Ó sì mọ orí ìtò máa rà. Aṣọ. Bàbá ò mọ tó ń sọ. Ló fi lé. Ó lè ti rí.
Mo fọlọ́ bẹ̀. Àmọ́ ẹ má jẹ́ ẹni yẹn. Ibikíbi tẹ́ bá wà bá mi ẹ bá mi lọ ẹjọ́. Bá mi ní mò ń rún.
Òun tí mo kọ́kọ́ tọ́ rẹ̀. No. Tani mo ṣe kí ló dé? Níbo ló ti rí rí? Mojísọ́lá.
A ní kó fi Mojísọ́lá ìyàwó ẹ̀ sílẹ̀, kó jẹ́ kó máa lọ. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀?
Òkúnlé, èmi náà wò ó, mo ń rò ó, àmọ́ ah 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 mi ò rò pé mo lè ṣe, ó ṣòro.
Kí ló fi ṣòro? Nígbà tí a máa fọmọ yìí, gbogbo èrò ọkàn wa ni pé àbá ṣe fi ọmọ yìí o, pé ọmọ dáadáa ni kíní kan. Lẹ́yìn ìgbà táwa fẹ́ tán, kí ló kó báyìí? Ká tiẹ̀ gbà kó rẹwà, ó wá di èèyàn kùṣùkùṣù, ó dẹni tí ò ṣe fi hàn láwùjọ, ó tún múwọ̀ sí, ó ń kó báyìí. Jẹ́ kí ọmọ yìí máa lọ fílẹ̀. Tó bá jẹ́ pàtí lóbìnrin ló ń rẹ lójú, torí irú ẹ̀ báyìí lọ́lọ́run ṣe dárú wa. Bó bá jẹ́ méje ló fẹ́ alélẹ̀ fún ẹwà mú ìtọ́ bá wù ẹ́, owó wedding àwa tún gbé. Torí ó mì pé ìgbà yẹn náà pé ìgbà ìṣòro àwa fi dúró tì ẹ́ yẹn.
Wo, mi ò lè fi Mojísọ́lá sílẹ̀. Wo Kúnlé, àdúrà ni kò máa bá mi gbà. Bá mi bẹ̀ lọ́hùn kára Mojísọ́lá yá. That's it, mi ò lè filẹ̀.
O ò lè filẹ̀, o ò lè lé lọ. Èmi kò tiẹ̀ lọ church mọ́ nínú ọgbọ́n àdúrà tó títí.
Ilé ọkọ sú mi, ohun tó ń jáde lẹ́nu Mojísọ́lá.
That's the way.
Ó máa ṣe abẹ́ orí ẹni ìjà ò bá nípera ẹ̀ lọ́kùnrin. Òwe lọ̀rọ̀ wáyé yìí o, dùgbẹ̀dùgbẹ̀ mami. Lòwe lòwe làwọn lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n níjó, ọ̀rọ̀ làsìmọ́. Ẹni ṣèkà rántí ẹ̀san o. Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ dandan. Àìgbọ́fà làwọn òkè òye. Ifá kan ò sí para, ilé ọkọ sún mi. Ọ̀jálẹ̀ onílé bò tiẹ̀ gbọ́ mi, ẹ̀san ń bọ̀ o. Ẹ̀san ń bọ̀ o, ẹ̀san wá ké. Ìyàwó lé irú èwo lè yó. Láì kí n ṣe òbúkọ òbúkọ dé òórùn dé. Yọ̀rọ̀ ẹlẹ́gbin ṣóhun lèyí máa mà jẹ́. Kí ni ká ti gbọ́? Mojísọ́lá. Òrékè lẹ́wà òórùn bí irú. Èyí máa mà já o, ilé ọkọ sún mi ló ń pariwo. Èyí máa le ilé ọkọ sún ẹ. Lòwe lòwe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n níjó, ọ̀rọ̀ làsìmọ́. Ẹni ṣe ká rántí ẹ̀san o. Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ dandan. Àìgbọ́fà o, ṣóhun là ń òkè. Ifá kan ò sí para, ilé ọkọ sún mi. Òjálẹ̀ onílé bó tiẹ̀ lẹ́yìn ẹ̀san ń bẹ. Ẹ̀san ń bọ̀ o, ẹ̀san wá ké. Mojísọ́lá òwe lọ̀rọ̀ wáyé. Bẹ́ẹ̀ yìí ó ṣe kí la mọ̀ tó máa ṣe. Ipò tá a bá wà ó ká dúpẹ́ máa ló tọ́. Tó bá rí tẹlòmíràn wà mọ̀ pé tìyẹ́ bíntín. Àdántọ́ o ní ká má rí o àdánwò wà. Àfọwọ́fà ló ń pọ̀pọ̀ ènìyàn láyé. Ṣùgbọ́n kò yé mi, orí mi gbà mí ó ẹ̀. Lòwe lòwe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n níjó, ọ̀rọ̀ làsìmọ́.
Ẹ̀mí Mojísọ́lá,
Ẹni ṣe ká kó rọ̀ tí ọ̀la ẹ̀san bẹ́ẹ̀.
ẹ̀mí wọn wá di
Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ dandan.
ẹ̀mí yẹ̀yẹ́ báyìí.
Àìgbọ́fà o, ṣóhun Láwo ìwà kò sí para ilé
Mi ò lè ṣe.
Òbúkọ dé,
ọkọ sún mi.
òórùn dé.
Òjàlé onílé bò tiẹ̀ lẹ́yìn òhó. Ẹ̀san bọ̀ o, ẹ̀san òkè. Ìyẹn ogún ọdún fẹlifẹli ló máa ń jó ní lọ́wọ́. Ẹni bá ń dáná ibi kó máa rántí ọ̀la. Ọmọ tó bí ajẹmúmẹ́. Aha.
Kò gbé fóònù yìí náà. Gbé o, kò lè wá fi tiẹ̀ yẹn kó bá láìfù tèmi, ìyàwó àtọmọ. Williams, èmi ni, èmi ni. Yes, William Abonta, mo wà níwájú sliding door tó wà níwájú premises. Yes, thank you.
Yes sir, ọ̀gá.
Ẹ kí ló ṣe lady, stupid lady tó ń rùn kiri yẹn tí ò gbé fóònù yẹn?
Really, ó take permission láàárọ̀ ẹ̀ pé òun fẹ́ sáré dé hospital.
Mo lọ sí hospital. Gba lẹ́tà yìí kí o bá mi fún. Thank you very much. Sọ pé mo ní kó má gba hospital yẹn padà síbi iṣẹ́ mọ́ o.
Ah, ọ̀gá.
Kó má gba hospital lọ lé. Kí ló dé? Sack letter nìyẹn. Ṣé o understand? Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tí ó bá máa díyàn lọ́wọ́ oúnjẹ èèyàn kò yẹ kéèyàn ṣe kí ni, kéèyàn yà sọ́tọ̀ ni. Kò lè máa fi òórùn ẹ̀. Mo ti débi ìṣòro tó how many days?
Ó dàbí 2 weeks ẹ ti wọlé last.
Èmi mo kówó jọ tí mo fi dá business yìí lẹ̀ náà. Mo kọ́ company tán, olóòórùn kan wá gbé òun láti ìdílé dáàdi ẹ̀ láti ilé wọn, ó wá kó wá sí ibi iṣẹ́ mi, ó wá di pé mo wá ń sá. Kò yẹ tí n bá dẹ̀ ṣọ́ra iléeṣẹ́ yìí kọ́ ló máa fi kọ́ fi pìtàn. Òórùn yẹn pọ̀ tó bó ṣe dúró ìgàn tí ń rùn sí mi.
Ẹ kí lẹ sọ?
Ewé tí ń pẹ́ lára ọṣẹ nìyẹn, bó ti ń fi pé ọ̀nà gan ó ti ń rùn.
Ó ti rùn. Ọ̀gá, so AC wà nínú ọ́fíìsì.
AC gọ́gọ́ òórùn ló tún fẹ́, ìyẹn tó ń kọ́ kó tó kó òórùn bo èmi, màá sàsálà fún life tọ̀dọ̀ mi, màá try to resume immediately tí bá gbọ́ pé ọmọ yẹn ó ti lọ. You understand? Spray tí mo ní kí n máa fi pa òórùn tí mo gbé carton méjì wá, mélòó lẹ ti lò nú ẹ̀?
Àti ló bí agolo méjì sà.
Ayé yín ò ní dáa. Yes, torí nígbà tẹ́mi gbé carton méjì wá pé kí ẹ lo odidi carton méjì kí n tó ráyè wọlé, ẹ lọ ń yọ lò, òórùn ti bá yín lẹ́jẹ̀ mu, kádàrá yín ó ti larí bọ̀ òórùn. Àbí tí ẹ bá parí carton méjì yẹn, mi ò ní wọ bí mọ́. Kó dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé bí òun bá ti jáde tó ti kúrò ní employment mi, kí wọ́n ṣe ìwé Rachel, kí Rachel bọ́ sọ́dọ̀ tiẹ̀. Kò yẹ wọ́n á fẹ́ kó bá Rachel sọ ètò ń jò tọ́, bóyá management máa gbé jókòó ni, kó náà má lọ kọ́ òórùn burúkú, kó má lọ kọ́ ìwà burúkú ní kó náà máa rùn wọlé o. Thank you very much.
All right.
Hello. All right, all right. Èmi náà ti ń bọ̀. No, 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 mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Báwo ni? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi náà ni mo ti ń bọ̀.
Báwo ni ẹ tẹ̀ báyìí?
Ẹ tiẹ̀ ló béèrè bẹ́ẹ̀ yẹn. In fact, òórùn yìí pọ̀. Hospital gan la ti ń bọ̀. Kò dàbí pé dókítà gan lémi àti ẹ̀ kúrò lọ hospital. Kò sí gbogbo test ilé ayé tí wọ́n ti ṣe fún. Òórùn yìí náà ni wọ́n rí nǹkan kan tó ṣe. Ó ti súyàn.
Bọ́ kí ló ń ṣẹlẹ̀ gan?
Ṣóore, láti ìgbà tó ti ṣe wedding ẹ̀ báyìí, òun ni wàhálà yẹn ti wọnú ilé ayé ẹ̀.
Ah ah.
Ó kàn rùn ni. Kọ́nà gbà wá lọ́wọ́ ayé yìí ni o.
Kó dẹ̀ máa wo o, the same òórùn yìí náà ni ọ̀gá ń complain o. Gbogbo customer wa ló ti fi òórùn lé dànù. In fact, wọ́n ti ẹ̀ fún ní message pé kí n fún gan. Bóyá àwọn náà ló máa bá mi lọ jíṣẹ́ fún un.
Wo máa wo ohun tí ẹ ò ní láti sọ nǹkan tó wà níbẹ̀ fún mi. Ìwọ tí wọ́n rán, ìwọ náà ló máa lọ. Èmi lọ tèmi ní mi tẹ́lẹ̀ padà síbẹ̀. Ibẹ̀ yẹn rùn jù.
Ilé ọkọ sú mi. Ohun tó ń jáde lẹ́nu Mojísọ́lá. Ó máa ṣe abẹ́ orí ẹni ìyàwó sí pé
Ah. Mojí, kí ló ṣẹlẹ̀?
òwe lọ̀rọ̀ ayé
Kí ló ṣe?
lówe lówe
Mojí,
ọlọ́gbọ́n níjó.
kí ló ṣẹlẹ̀?
Ẹni ṣèkà rántí
Kí ló ṣe?
Mojí, o ní like 10 different perfumes tó máa ń lò, ó lónìí.
Mo lò ó. Like perfume yẹn máa ń jẹ́ kí smell yẹn worse. Ó máa ń dákun ni.
Má sọ fún mi. Jọ, please. Mo fẹ́ kó nígbàgbọ́ pé ewé kan kì í jábọ́ lára igi kọ́lọ́run bá máa mọ̀ sí. Lílé ìtọ́jú ẹ̀yí Ọlọ́run bá mọ̀ sí. Ọlọ́run adé ṣe ètò dá. Ṣé ti bọ̀? Bóyá dìde. Níṣẹ́ ló yàrá.
Ṣé kò ṣe àsìkò ṣe kankan lára ẹ̀? Òun ìpọ̀ òun ìpọ̀ bàbá yìí òun ló lè yanjú nǹkan tó wà lẹ́yìn. Ibo lélẹ́yìí báyìí? Ṣé kò náà ni mo sọ fún ẹ o, mo sọ fún ẹ, mo jí. Àfi ká padà sọ́dọ̀ bàbá yìí. Ọ̀dọ̀ bàbá ní káyà tètè padà sí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ojú ọ̀rọ̀ tuntun rárá. Wọ́n ọ̀dọ̀ bàbá la máa padà sí. Ilé ìtura pọ̀, ó ń kún àyà. Ó pọ̀ sí i. Nǹkan tó wà lẹ́yìn. Ẹ sọ fún mi tó bá bẹ̀rẹ̀ pé wọ́n dúró nípa yọjú sí báyìí, máa padà wá sí i.
Ó ti sú mi, ọ̀rọ̀ Mojísọ́lá ni o. Ìṣe kò pọ̀ sí gbogbo ìgbà. Báwo ti sú mi? Òun ìwà pọ̀. Nígbà tó ti wọ́n jí láàárọ̀ ọjọ́ kan nígbà tó wọ̀ báyìí, ó ti jẹrà. Ó jẹrà seriously. Ìwọ tẹ́lẹ̀ mi wípé mi ò lè sùn sínú ilé. Tí mo ti máa sùn sínú yàrá, máa sùn sí pálọ̀ náà. Níjọ́ òun fẹ́ ṣe lè dá. Ó ti sùn mí pátápátá. Ṣé mo ti ṣì fẹ́?
Kí ni gbogbo ìwọ lọ? Ọkọ mi, ó ṣé o rántí? O rántí àlá tí mo ní mo lá? Mo ní mo lára yìí pé ó rú pọ́npọ́n. Àwọn ẹgbẹ́ ẹrú ẹyọ kan, ìwọ rú mẹ́jọ. Ọ̀dà tí àti rú mẹ́ẹ̀ẹ́dógún báyìí. Ṣé ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n kọ́ ṣé wàhálà kan ló dé?
Màmí, báwo ṣe fẹ́ ní kí pọ́npọ́n mẹ́jọ pẹ̀lú ìyàwó tó ń tẹ̀jẹ̀jẹ̀ rà? Báwo ṣe fẹ́ ní kí méjèèjì tó yàtọ̀ síra? Mi ò lè rí kí ẹ láyé mi. Ìgbà láyé mi irú wàhálà wo lè ní?
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Kí ni solution?
Wọ́n ṣàtìmí lọ sáwọn ẹ̀kọ́ nìbàdàn.
Yẹ wọlé gbé báyìí ṣó yá.
Ẹ dúró síbi tó bá wà. Tó jẹ́ pé ọdún kọjá tó wá ní tó máa gbé sórí mi ò mo lè lọ òun yẹn ti tẹ́lẹ̀ kó tó tiẹ̀ sún mi báyìí.
Jẹ́ à lọ o, jẹ́ à bá wọn lọ o.
Èmi ò lè lọ o, èmi ò lè lọ o, torí kò tiẹ̀ yé mi, kò yé mi. Mo ti ṣìfẹ́ láyé mi báyìí.
Mo ti ṣe fẹ́ àwọn obìnrin tó pọ̀ tó da ọ̀pọ̀ ọ̀pọ̀ gbòòrò. Kí ni ká wá ṣe àwọn àgbẹ̀ màá rí láyé mi? Ẹlẹ́dàá mi máa fẹ́ wàhálà fọmọ yìí, mi máa fẹ́ wàhálà fún ọba kí sọmọ ní wàhálà ọkọ mi, mi máa fẹ́ wàhálà ọmọ ní irú wàhálà ayé ọmọ ní da wàhálà sí ẹ ibi tó wà yìí á máa wá gbígbà.
Mi ò tẹ̀sí sú mi báyìí, ti sú mi.
Ah! Ní ayé tèmi tí mo wá yìí, ìbá tèèyàn jẹ́, ìbá tọmọ ọlọ́mọ jẹ́ rí. Ẹ lórí tèmi bàjẹ́, gbogbo ìdá ìṣó máa padà sí lórí bájọ́wọ́ ọ̀tá ni táwọn ṣe.
Òrìṣà méjì olùwọ̀n ìyá mi nù. Kábíyèsí o, kábíyèsí o. Àwọn afẹ́ gẹ́gẹ́gẹ́ níyẹ̀yẹ́ ní mo rẹ́ ti pàtí ẹ̀lẹ̀ àwọn ẹlẹ́jà àfúnijẹ́ nù ni. Ẹ̀yin èèyàn mi, odù tó wáyé yìí ni wọ́n pè lọ́ṣà ẹlẹ́yẹ. Ẹ gbọ́, odù àwọn ìyá mi àgbà ni. Àwọn ẹlẹ́jà àfúnijẹ́ olùlówó wọn gẹ̀dú dasẹ́dẹ̀ pinnu tí gbé ní mi bíi kálukálù. Àwọn láfíjú àdàbà tí jẹun láwùjọ àṣà, àfẹjú ẹyẹ tí jẹun ní gbangba oko. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ṣe é rí ìyà ìmọ̀dí ìní ìṣẹ̀lẹ̀ yìí bíi kẹ́gùn ogún ọmọ lẹ́sẹ̀ káwa lọ lè yọ lẹ́sẹ̀ bàbá rẹ̀. Bó ti rí nu tí fàyè ń sọnù. Ṣé wàá rí ju gbogbo ẹ̀ lọ? Ẹ̀já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ èjìká tí yóò jẹ́ wú ọ̀bọ. Ẹ gbọ́ mi, kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tó júwe ọ̀dọ̀ mi fún yín, ẹ kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, ọmọ yóò bá ti kánkú jẹ. Bẹ́ẹ̀ ni ìbá ti kánkú sọ ẹnu. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n pé kò sí tí bàgbà nínú jẹ́ bí ifá tí ò lé tutù. Èyí wàá lé tutù, wọ́n pa wọn ó fún wa sí. Ẹ gbọ́ mi, ẹ dákun, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín o. Aṣọ ìgbéyàwó wọn ń kọ́ tí wọ́n fi ṣègbéyàwó?
Tèmi àbí títí ẹ?
Wòmí, tóbi gangan là á lò, tóbi la fẹ́ lò, torí bá bí ajá bá bá wo ẹranko jẹ́, àwọ̀ ajá gangan là á lò láì pààrọ̀ ẹ̀.
Ó máa wà nílé.
Ṣó wà nílé? Wọ́n ló wà nílé.
Ó wà nílé. Ààyè ó ti tán, ọ̀nà àbáyọ gangan nu bí ó ṣe àdọ́dọ̀ mi lónìí olónìí, èyí ò ní kókó, torí bá ajá bá bá wo ẹranko jẹ́, àwọ̀ ajá gangan là á wà lò. Ní ọjọ́ ìgbéyàwó ni wọ́n ta ọfà burúkú lù.
Ayé mi
Ẹ̀gbọ́n, aṣọ yìí gangan òun là wà fi dá èpè padà fẹ́lẹ́pè.
á dáa fún yín.
Ẹ̀gbọ́n mi, kí wọ́n lọ lè má sọ òun wá.
Ó yá, ó yá, kíákíá, ó yá, ó yá, tètè mú wá.
Ẹ má ṣàfihàn, ẹ má ṣàfihàn, ẹ kárí ẹ mú. Má pẹ́ o.
Má pẹ́, ṣó ti bọ́ ọkọ mi? Kò ṣe má pẹ́ o.
Ẹ wò ó, ẹ tọ́ba dé mo fẹ́ wọlé náà pọ̀ fẹ́ gbọ́.
Kò burú, ẹ ṣé, ẹ ṣé bàbá mi o.
Ṣé mo dúpẹ́ o?
Kí gbọ́dọ̀ ọpẹ́ kí ló ń dúró lọ́wọ́ mi, ọ̀rẹ́ mi? Nǹkan tó bá ti jẹ́ tèmi, ìwọ náà ló ní. Nǹkan tó dẹ̀ fẹ́ lọ fi mọ́tò yìí ṣe kì í ṣe pé nǹkan tó fi ń ṣe tara ẹnìkan, nǹkan tó iyì gbogbo wa ni. Aṣọ wẹ́ẹ̀dì ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ní tí mo kàn ń bẹ̀ fún ni pé lọ gbà kó ṣe nǹkan tó yẹ kó fi ṣe kó lè jọ yẹ wá papọ̀. Ó ní kó máa dúpẹ́ gbà lọ́wọ́ mi gbàgbàgbàgbà jọ.
Mo ní láti dúpẹ́. Àìmọye ọ̀rẹ́ tí ò ní mọyì nǹkan tí mo bá wáyé, Ọlọ́run ní kí wọ́n mọyì ẹ̀ ni. Lágbára Ọlọ́run, nǹkan tó dé bá mi yìí kò ní dé bá ẹ.
Àmín. Ṣùgbọ́n bó ṣe ń dúpẹ́ yìí, táìmù ń lọ. Jọ̀ọ́ má wọrí ọ̀rẹ́ mi. Take care.
Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ lóhun tá a bá ń ṣe. Mo ké tó fó ọ̀rẹ́, má fi tiẹ̀ kó bá mi o, má má fi tiẹ̀ kó bá tèmi e. Àfojúfẹ́ ni lọ́mọ Ádámọ̀, ó ti di wá wọn, ó ti mọ́ wọn lára, wọ́n sọ̀rọ̀ wa lódì bá mi ojú wọn tó. Àfojúfẹ́ ni lọ́mọ Ádámọ̀, ó ti di wá wọn, ó ti mọ́ wọn lára, Wọ́n sọ̀rọ̀ wa lódì bá mi ojú wọn tó. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni.
Watch, man, watch. Yọkọ̀ ọ̀gbẹ́ni wá mi báyìí, yọkọ̀ má gbé sálọ. Anílárí at last. Ah, wọ́n ti tó tí ó rí bẹ́ẹ̀ sọ fún ẹ. Mo mọ̀ pé kò sí bí a ṣe jọ rìn, a máa níláyé lọ́jọ́ kan. Ó ṣù ọ̀nà, ó ṣàmù. Yàyàyàyàyà ṣe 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 dáhùn. Ẹgbẹ́ ni, aṣọ ìdílé lè yìí o. Ọ̀gbẹ́ni, kí ni gbogbo àdàdà yọ? Tú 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 kọ́lẹ̀. Ọ̀gbẹ́ni, yọ gbogbo kí ni gbogbo àdàdà báyìí sí? Aṣọ ìdílé lè yìí. Wò ó, tún kọ́lẹ̀, tún kọ́lẹ̀ dáadáa, kò possible tú. Mo pé ayé mi, mo dáràn. Mo mọ̀ pé kò sí kó má kú tiẹ̀ báyìí. Ó máa lọ tiẹ̀ lọ́tọ̀. Mo ti ń gbọ́ bad luck, bad luck, bad luck láti ìjọ ẹ̀. Àṣé ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ bad luck, kó máa dáhùn present ni o. Present ni kó máa yí kó ọ̀gá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló kọ́ ní mọ́tò ilé màá tẹ̀? Wọ́n kọ́ lórí mọ́tò tó kọ́ lọ síbẹ̀. Ó máa ṣẹlẹ̀ pé o lè kí ṣọ́ọ̀tì. Máa gbọ́ ọkùnrin bóyá 1,000 mọ́tà. Ó gé mi ní ṣọ́ọ̀tì ara. Wọ́n á gbé nínú ṣọ́ọ̀tì. Ṣáàmọ̀. Mo fẹ́ lọ tà. Fẹ́ lọ tà. Ẹ̀ẹ́ èyí ló máa tà bóyá ìwà báyìí nísìnyí. 1,000 5,000. Wọ́n sọ ọ̀rọ̀ pé mo fẹ́ lọ ṣe kí ni? Fẹ́ lọ tà. 5,000. 5,000. Kò serious. Olórí kúkọ́ bó lè. Bàbá àgbà lọ́wọ́ mi. Ọmọ ìnáà ni wọ́n náà. Sórí àdìsẹ́ wa.
Ọdún ọdún náà. Ẹ kí nìyẹn? Yé mo gbé. Ẹ police station, kí ló ṣẹlẹ̀? Ah, mo dáràn, mo dáre, mo dáre o. Ah, ẹ ọ̀dà kò burú. Ẹ bàbá, ọkọ ọmọ mi ló pè mí sí. Ó ní ẹnìkan ló dáná mọ́ mọ́tò òun lẹ́nu. Pé kódà ọ̀rọ̀ ti di police station, police station lòún wà báyìí.
Òun wádà, Bọ́lájí wádà.
Ó lóun ti wà police station.
Police station. Gbẹ́mi náà, òun lọ́mọ lọ lè mú aṣọ ọ̀mọ́rẹ́jì wá.
Òun ni, òun ni.
Àìkú sọ ọ̀bí léèrè, ó ti pé òun ti má sọ òun ti wà lọ́wọ́
òun. Ẹ̀ bí ìṣùgbọ́n náà ló lọ mú.
Wòmí, aṣọ ọ̀mọ́rẹ́jì gangan òun lọ́nà àbáyọ o.
Ẹ fọkàn balẹ̀, èmi bí mo ṣe wà, máa lọ bá ní police station. Tó bá ti mú aṣọ, máa gba aṣọ, máa fowó àyànjú eléyìí náà.
Ẹ kárí,
Ẹ̀hẹ́, àwa fàbọ̀ wá bá tiẹ̀. Bí ṣe máa ṣe nìyẹn, ṣé bàbá ọkọ mi, ọkọ mi.
ọ̀kárí mọ́tàbíyà. Wọ́n máa yí lè wá lọ.
Kò sí wàhálà ṣe ti gbọ́, kí n tètè lọ. Gbogbo ó gbọ́.
Ìwọ tó lè yí ó fara tiẹ̀ balẹ̀ o. Ọtí gbọ́, fara rẹ balẹ̀, kí nìkan ò ní ọsẹ o sọ ọtí gbọ́. Ẹyọ àbí ọ̀ tó sọ gbọ́. Fara rẹ balẹ̀, má tún ẹkún kankan o. Èèyàn ò ní sunkún wọnú ilé mi egún jọbí. Kọ́mọ rẹ̀ ní bòde. Ọgbọ́ káwọ́ ẹ̀kọ́ lórí, káwọ́ ẹ̀kọ́ lórí. Káwọ́ lórí sọ ọgbọ́, káwọ́ ẹ̀kọ́ lórí. Ìbọ̀ ìbọ̀ wà ìbọ̀.
Bámi. Bámi. Ṣé wọ́n kọ́ rèé?
Ayi ó nù. Yòókù dà.
Èyí tí mo járe.
Mélòó wá léwé ètò ọ̀dá yìí? Ewé tí ò tó bọ̀ mú yìí. Ṣé o mọ̀ pé ewé tá a fi kí àgbo fáwọn aláboyún ewé abíwẹ́rẹ́ nì?
Èmi rò pé ó ti tó ni.
Ó ti tó ni ẹlẹ́nu gbọ̀ndù. Lọ́lọ́ ẹjọ́ kìíní mi. Ọ̀rù ọ̀rù ni.
Ẹ wo bàbá, Wàhálà ti ṣẹlẹ̀ o.
Èyí ti ṣe.
Wàhálà ti dé.
Èyí ti rí.
Bàbá, mo ti dé police station o. Ngbà tí mo débẹ̀, Bọ́lájí náà ti kaṣọ kúrò lé alọ́wọ́nú mọ́tò. Àràṣọ o, àràṣọ o, bàbá.
Ẹ dé police station.
Mo ti débẹ̀.
Ẹ̀rí Bọ́lájí police station láwọn ò rí aṣọ nínú wọn kọ.
Kò sí, kò sí.
Ibi tó ti lámúdẹ́ẹ̀sì ńkọ́?
A ní kò sí bẹ́ẹ̀, kò sọ mọ́tò ti wà níta ọlọ́pàá, kò sí bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ já ìlú dẹ̀.
Ẹ kúrò lẹ́ màmá.
Àìjọ jàre, á dáa fún ẹ, ojú òní tiẹ̀, ò ní ṣàṣe tí ò ní dáàbò o, ò ní rálágbèdá láyé ẹ.
Màmá, ẹ̀ mọ ojú yìí.
Ìmọ̀ ẹ̀ ṣó mọ mí ni.
Ṣé wọ́n mọ̀ ni?
Báyìí mo mọ̀ wọ́n dáadáa. Àwọn olóbìnrin tí mo wí fún yín jọ́sí wọ́n ṣe mí lóore. Mọ́mì, mọ́mì.
Ó jàre mi.
Mọ́mì, jọ̀ọ́ help mi, ibi tí mo lọ jìnnà, ẹ jọ̀ọ́, mo ní ìdòwò mọ́tò ní ẹjọ́.
Owó mọ́tò? Ìwọ̀nba tí n bá fún ẹ náà wàá gbà ni.
Wàá gbà mọ́ mi, ẹ ṣé. Mi ẹ ṣé mà.
Ọlọ́run ló ṣe.
Adúpẹ́ mà.
Ó dà.
Ẹ ṣé mọ́mì.
Mo béèrè. Ṣé ọmọ yín ni?
Obìnrin tó pé ó fún ọ lówó gbọ̀ wà ní ìṣòro ni. Ìyá wa, gbogbo ohun tó kù tó lò ní ayé ò ní fìbànújẹ́ lò ó.
Ó ṣe é.
Ara ò ní ní ọ o, ò ní sunkún gbẹ̀yìn ayé ẹ̀, ò ní jẹ́ egun gbẹ̀yìn ẹran. Ṣé ẹ rí báyìí o? Ṣé ẹ rí n tó fi yẹ ká máa ṣoore? Ìwọ̀n pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ní agbára láti ṣèrànlọ́wọ́ fún òun gan lẹ́nìkejì rẹ̀, kó gbìyànjú kó sì tọ́jú rẹ̀. Sọ́ọ̀rí bí ọwọ́ ajá sí báyìí, sẹ́ẹ̀rí bí ká máa ṣoore já sí báyìí. Obìnrin tí odò bá kọ̀tù tó bá kọ̀wẹ̀ kò gbọ́dọ̀ kó àti padà lé. Bẹ́rù bá wá kọ òkè tó tún kọlẹ̀, ó tún wá níbi tá a padà gbé e sí. Èmi Egúnjọ bí aláyàbí òkè, gbogbo agbára tó sà òkè fi fún mi ni wọ́n sà lérí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tá a fi rí ọ̀nà àbáyọ. Ọgbọ́n àbàbọ̀ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, ọ̀rẹ́ rìn kúrò nù ilé mi ni ọ̀yájà lọ.
Ó ṣe àdàfún ẹ o, má jèrè ẹ o.
Kí n tó kọ́ dá tiẹ̀ kí n tó dá, èèyàn kọ́kọ́ tẹ tiẹ̀ kí n tó tẹ̀ lọ́jẹ̀. Àràbà wo òde ọ̀yọ́ mẹ́gbàá wo rẹ mọ̀tẹ́mọ́lẹ̀ àwo òdàrẹ́ ọba kí àlà òrìṣà àwo òde dùgbẹ̀ kíndìnrín àwo òde ta òní ṣẹṣẹ ìṣe àwo òde ẹlẹ́gùn òní ṣẹṣẹ ìṣe àwo òde ẹlẹ́gùn ọ̀dọ́wọ́.
Bọ̀dá mi, ẹ ṣe mọ̀ pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ nílé. Ẹ lísìn láti gbọ́ mi lè fi bọ́ síta. Ẹ wò ó ti tó gẹ́ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ti pọ̀ jù náà. Ní tẹ́ ẹ̀ bá lè ṣe lógún ọdún, ẹ máa sọ pé máa ṣe present now, kó dà now.
So ọ̀rọ̀ tí mo sọ ń jẹta sí amúlíkà tó ń ta búrẹ́dì, ó ti yí padà, ó ti di èpè, ó ti kan ọmọ ẹ̀ la yẹn lọ́mọ fi wà lọ́sibítù.
Ẹ̀yin àti ẹjọ́ jẹ̀ níjẹta, wọ́n lè gbé ọmọ ẹ̀ lọ sí hospital. Àbọ̀dá mi, ẹ máa sórí ara yín, kí ló dé?
Ó gbádùn. Ṣé mo ṣépè fọmọ ẹ̀ ní? Tẹ́bí mo sọ òwe sórí ńgbà míì ọ̀dẹ̀ làwọn èèyàn wàá fi àkàwé òwe Yorùbá sọ̀rọ̀, àwọn èèyàn á dẹ̀ tán ẹ̀ sí pé òwe Yorùbá lásán ni mo fi sọ̀rọ̀. Kí wàá lọ mọ́ lọ sí lọ́sibítù.
Ẹ̀ẹ́dẹ̀ ló gbọ́, kódà orí abẹ́rẹ́ lásán ẹ̀ ní.
Fẹ́ gbọ́ lọ́pọ̀lọpọ̀.
Àánú yín ṣe mí, àánú yín ó ṣe mí.
Ẹgbẹ̀jì olókùn àmọ́ ni o.
Ẹ jọ kalẹ̀ mí.
Ọ̀nkú tó dúró ìlànà.
Ta ló ṣílẹ̀kùn fún wọlé?
Ẹ jọ̀ọ́ sá, àwọn bí láti wá bá yín jà rárá o. Ẹ jọ̀ọ́, wá bẹ̀yìn ni. Wọ́n sọ fún mi pé ẹ̀yin lẹ ṣépè fáǹtì mi tó fi ń rùn kiri gbogbo street.
Jọjọjọ tó lọ lọ. Ṣé àwọn ẹ wá sí bíbá láti wá bá wa bẹ ọ̀nkú? Ọ̀nkú Tàjúbè, àwa wá síbí láti wá bẹ̀ yìí o. Àwa láti wá sọ̀rọ̀ sí agbárí yín. Èpè tẹ́ ṣe àdúrò ọ̀rọ̀ tẹ́ sọ ẹ tí ló máa rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Àmọ́ àwa kàn wá bẹ̀ yín ni wípé kẹ́ ṣí èékánná lẹ́yìn ọ̀rọ̀ rẹ wa kára ẹ yá. Ọ̀sẹ̀ kan péré la lè fún yín. Tí ọ̀sẹ̀ kan bá fi lè lọ tí ara ọ̀rẹ́ wa ò bá yá, a máa wá bíbá wá dáná sun ẹ̀yìn àtẹ̀bí àtàrà yìí.
Jọ̀ọ́, excuse me, kékeré inú wọn wọn ni màá fún lésì gbogbo tí idiot sọ ìpè tí fèsì sí. Jọ̀ọ́ ìwọ kèkì.
Láàrin tí ṣọgbọ́n tó wí.
Wálé, ó bọ̀ fún ọ. Ṣé ọ̀rẹ́ ti ní wọ́n pè láàrin? Má yẹ bóyá ẹlẹ́nu ọmọ ẹ̀yẹ bọ̀ lápò wọ àgbàyà òṣà láì ní nǹkan ṣe. Ooo, ó lérí jẹ́ òun sàrò bóyá òun ṣe aṣọ òṣèré. Wọ́n yẹ kọ́rẹ́ wa ti wá máa rùn káàkiri àbí. Ọ̀sẹ̀ kan tó lóun fún ẹ. Ṣoré mi, kí ni mo ti ọ̀sẹ̀ kan náà lọ? Kí ọ̀sẹ̀ ta wà lóye tó parí, tí ara rẹ̀ wà wáyá. Ilé olórí burúkú tó kọ́ tó ló kọ́lé, á ti wá àtàwọn gbogbo ẹbí ẹ̀ la máa dáná sun.
Ẹ ó dà bẹ́ẹ̀. Kírẹ́dùkẹ̀ tó wà láàrin wọn. Òun bá sì kò sọ fún ẹ pé mi ò ṣépè fáǹtì ẹ o. Bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ló hùwà ìpè, mi ò ṣépè fún un. Ṣùgbọ́n bó ṣe ń rùn yẹn kò ní stop rírùn o.
Ìwọ àgbàyà òṣèré.
Ẹ lọ ọlọ́pàá wá.
Ìwọ yẹn ti wà ní.
Ẹ lọ ọlọ́pàá wá. Ẹ wá sí bí. Ẹ máa gbé ọlọ́pàá wá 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 rí ẹ kò bí. Orí yóò ga. Ẹ fẹ́ tẹ́. Àwọn ọmọ wèrè. Ìwọ ọmọ kankan lè ní jẹ́kọ̀ọ́ rẹ̀ wọ́n máa rùn. Ọ̀rẹ́ iṣẹ́ ìbẹ̀rẹ̀ sí rù. Orí burú.
Ọ̀rọ̀ òsì lẹ́sìn lẹ́nu jàre.
Mi ò ṣépè fún yẹn o. Mo kàn fi òwe Yorùbá sọ̀rọ̀.
Kí ló kàn mí?
Wọ́n wá lóru.
Kí ló kàn mí? Báyọ̀ ọlọ́pàá ló máa gbé yín. Ọlọ́pàá ló máa gbé yín.
Àwọn ọlọ́pàá gbé wọlé rẹ̀. Mo rò pórí ẹ̀ ò gbà.
Ọlọ́pàá ló máa gbé yín báyìí dá sí.
Lọ tíkẹ́ẹ̀tì yẹn fún mi. Mi ò fẹ́ kẹ́nìkan wọnú ilé kankan mọ́.
Bọ́lájí ọmọ Àbẹ̀ní, èmi ni mo pè ọ́ o, n ò sì pè ọ́ fún ikú, n ò pè ọ́ fọ́rùn, mo pè ọ́ nítorí obìnrin rẹ̀ yìí. Ọwọ́ tatí wẹrẹ báyìí lóbóyin ìlàkọ̀sìn mọ̀bà lóbílẹ̀lẹ̀, abiyamọ kan kì í gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ tatí wẹrẹ. Òjò ńlọrọ́ náà múgi, òjò ńlọrọ́ ọ̀tọ̀ múlẹ̀, ọjọ́ àkèrèjù kọ́ bá tagbọ̀ ọjọ́ náà ní kálẹ̀ bá. Bọ́lájí ọmọ Àbẹ̀ní mo pè ọ́ o, kọ́ tatí wẹrẹ kọ́ jẹ́ mi ní òò òò òò, torí bọ́ bá bá gbogbo ohun òkè ní fọ̀. Bọ́lájí o, mo fẹ́ kọ́ tatí wẹrẹ kọ́ wá jẹ́ mi, nítorí pé bọ́ bá bá gbogbo ohun òkè ní fọ̀. Agbẹ́njẹ́ mi ní mọ́wọ́, agbẹ́njẹ́ mi ní òhòhò. Bọ́lájí o, kọ́ jẹ́ mi ní òhòhò, mo fẹ́ rán ọ níṣẹ́ ni. Àlùkò jí pẹ̀lẹ́ ọmọ onílẹ̀ òsì. Bọ́lájí o, àlùkò jí àlùkò jẹ́ mi ní òhòhò, mo fẹ́ jẹ́ ọ ni. Adé oní àkókò kú, ìdè làkọ̀, kẹ́sùn, ọ̀kẹ́rẹ́rẹ́, àbẹ̀wò ọkọ̀ ẹ̀lẹ́yìn, ọ̀kẹ́rẹ́rẹ́ gbogbo bí ẹ má wọ̀ má wọ̀ má wọ̀. Bọ́lájí, èmi lèmi pè ọ́, n ò pè ọ́ fún kú o, n ò sì pè ọ́ fárùn, n ò pè ọ́ nítorí àṣírí o. Ọgbọ́n àbọ̀gbọ́, nítorí ọ̀rọ̀ obìnrin rẹ yìí, tára rẹ ọ̀yá yìí, ọ̀nà àti gba ìtúsílẹ̀ rẹ̀, ọ̀nà àbáyọ ọwọ́ rẹ ní bẹ ló mú mi kí n pè ọ́ o. Ọgbọ́n àbọ̀gbọ́, ogun àlẹ́ ìbá àfààtó wọ́n kẹ́rù kó nu ọ̀rọ̀ rẹ o. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tó ọ̀mọ́wọ́ tó ọ̀pẹ̀sẹ̀ kò ní ìdí tiẹ̀ o. Bọ́lájí, iṣẹ́ tá a bá ti rán kọ̀ kì í pa ẹ̀kọ́. Lẹ́yìn iwájú bá ti gbé lọ báyìí, ìsàlẹ̀ ẹ̀sìn ìgbà. Àì Bọ́lájí, bọ́ àì tí ń bẹ ní ara rẹ̀ ṣòkòtò ìjẹ́ bẹ́ẹ̀. Bọ́ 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 bọ́. Ẹ ẹ gbà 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 báwo ọ̀yà wa sàn ẹ̀ kárí. Ẹ má jẹ́ kó báyìí ọ̀yà bọ́ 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 kárí lẹ́yìn kárí ilé pẹ̀lú náà ní ọba fi sílẹ̀ ọba ilé bá ọkàrí ẹ ọ̀yà bọ̀ bẹ̀rẹ̀ ní wọ́n lọ́wọ́ àti ẹ̀ bọ̀ ó di gbòòrò ọ̀bọ̀ igbó olúkúrògbòdò ibẹ̀ ní ọ̀bọ̀ bí gbogbo bí ọba ti gbé sí igbó olúkúrògbòdò àwọn tó nílé ayé ọ̀pá ọba àbọ̀bọ̀ ọ̀pá ògbọ́dọ̀ tó gbẹdú ohun ọgbọ́dọ̀ tó bá ọ̀rọ̀ balẹ̀ káàkiri káàkiri ọ̀yá ọmọ sàfihàn ọlọ́rin ọwọ́ rẹ̀ ilé ìjàbọ̀ yẹn bọ̀ sí ọmọ inú orí kì í kú sẹ́yìn òní ìdàgìrì òní ìjàmọ̀ ìyá màmá kọ̀ kọ́ lọ́nà.
Sọlá àwọn wá ṣètò yìí. Àyà mi nù rí ni. Àyà mi nù rí. Káàbọ̀. Òwe náà, mo rí pé òórùn ṣìyàn ṣìyàn yìí ń lọlẹ̀ díẹ̀. Ọ̀kàrí. Bọ́lájí. Ọ̀kàrí. Mo wí fún ọ. Ọlọ́ọ̀lọ́rin ọwọ́ rẹ̀ ìkọ́ ìkọ́ abẹ́rẹ́ ìkọ́ ìkéde ọ̀gángan ọ̀nà lọ́la kí ẹ sọ. Mo ní ìran alágídí ká ìjágun ìyá mọ̀ kókó gbójú ọ̀nà. Ọ̀kàrí láì. Àì mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ wà á padà sí wọ́sọ̀kòtò rẹ̀. Láì. Ọ wà á padà sí ibi tó ti wá báyìí. Ṣé o rí nínú ibi tó wà tó ṣe bí ìṣòro ni? Ó ní tí òòṣà òkè fi ṣe o, tọ́jú rẹ̀ bẹ̀ nítorí àwọn àjálù kan tó yẹ kó jálù ni. Wàá mọ̀ ṣàfihàn báyìí, ọ̀yá pa máa lọ. Ẹ̀yin arálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀pẹ́lẹ́pẹ́lẹ́ sáyà wọn lọ́dẹ̀ ìgbélú yìí ní fúnni níyàwó ìgbé adífá fún ọmọ kékeré tó má bèèrè gbogbo. Nígbà ọ̀rọ̀ aládàrú tí òbí tí mo lọ ọmọ kékeré ọ̀pálẹ̀ àdáṣe lọ ní kí ló dé tí kìíní yóò rí bí tí wọn babaláwo wọn ní bàbá àṣì ọ̀nà òde tó pẹ́ kọ́ àwọn dúpẹ́ ìtí ọ̀. Ìyá ẹ mú ọmọ ìjáde ká máa lọ. Ẹ ti gbọ́ díẹ̀ díẹ̀ ní ọ̀rọ̀ la máa lọ. Sẹ́yìn pọ̀ òun ò dínkù, ó ti dínkù. Ẹ ọ̀yà jáde. Àìdúpẹ́ ara ẹni.
Lówe lówe làwọn àgídìgbò. Ọlọ́gbọ́n ijó mọ́. Ẹni ṣèkà rántí ẹ̀san o. Bálọ̀ bálọ̀, àbọ̀ ń bọ̀ dandan. Àìgbọ́fà làwọn òkè òye.
Màá ṣàlàyé fún ẹ later.
Ipa kan ò sí para, ilé ọkọ sún mi. Ọ̀jálẹ̀ onílé bò tí ẹ gbọ́ mi, ẹ̀san ń bọ̀ o.
Police, ó dàbí ẹni pé ó ti gain back. Ó ti gain back. Nurse, jọ tẹ̀lé mi lọ́fíìsì. A láti fún ní treatment kíákíákíákíá.
Ẹ̀san ń bọ̀ o, ẹ̀san wá ké.
Police, mo ń bọ̀. Okay. Ẹ má tẹ̀lé.
Òórùn kí ni? Ìyẹn ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi ṣan. Mo ní òórùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó tètè gbé mi káláwo re. Ẹ́ Bọ́lájí, Bọ́lájí. Kò lè fọwọ́ bomú mọ́ ìyàwó ẹ̀ òrùn mọ́. Ọlọ́run ti gba gbogbo ògo, mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò rùn mọ́. Báwo ló ṣe ṣe? Kò rùn mọ́. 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 Kò sóòórùn. Kí ló ṣẹlẹ̀? Wo a máa sọ yẹn, kí ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe?
Ẹ wo, kò yé mi, tí bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Mi ò mọ̀, ọkọ̀ dídé pè mí, wọ́n ní máa lọ ni.
Bọ́lájí. Yọ̀dà fún ọ, káàbọ̀ dáadáa kò dé.
Jèrè. Olúwa ṣeun. Wo abẹ́ẹ̀ rí bàbá.
Abọ́lájí ọ̀rọ̀ obìnrin rẹ̀.
Báwo ló ṣe wá ṣe lọ?
Kò tiẹ̀ yé mi, ọkọ̀ dédé pè mí, wọ́n ṣàní kí n máa lọ, mo ní kí n máa lọ, wọ́n ní kí n máa lọ. Ṣé máa jókòó tí máa jókòó?
Ẹ máa lọ. Orí nǹkan.
Wọn ní kọkàn máa lọ, wọn kàn déédéé fi ọ́ lẹ̀. Àti ẹ̀ ti dúpẹ́ náà, ibẹ̀ ń máa ṣe yàrá rẹ̀. Ìwọ náà tọ́ wá ní bú ibà wo, n ò wí fún ọ tẹ́lẹ̀. Mo wí fún ọ mo pé pòpòrò àtẹ̀sí kì í bá olóko dìgbà ró. Bẹ́ẹ̀ kí mo sọ fún ọ. Ọ̀kan déédéé fi ọ́ lẹ̀ o, Bọ́lájí. Wò mí sọ́ọ́rí nígbà tí a ṣe ètùtù tá a pèsè kalẹ̀ báyìí, tá a pèsè ẹbọ kàǹkà tí kagúnláyà, Ifá tó wá ń fi yé a pé ìwọ gangan lọ gbọ́dọ̀ gbé ẹbọ yìí, bá a gbọ́dọ̀ bọ́ gbé. Ìwọ ilé ọ̀sìn ti bọ́ sọ́wọ́ àwọn políkẹsàn yìí, táwọn políkẹsàn ti mú ọtí mọ́ políkẹsàn, bó o la fẹ́ ṣe é la fi wá ní ọ̀dà. Bọ́ bá rú ni lójú àbílẹ̀ léèrè ni, bọ́ bá kọ̀ lógì ká gbìyànjú ká tètè fọlẹ́kọ̀ọ́. Làwa á pe ìpọ̀nrí rẹ, ìpọ̀nrí rẹ lọ́wọ́ á wá lọ́wọ́ á gbé ètùtù yìí. Àì èèyàn ò ní dídá tọ́ ọlọ́ọ̀dákú ọ̀dákú kìnìún kan ò ṣe ọ. Àwa pè pọ̀nrí rẹ, abẹ̀pọ̀nrí rẹ ń ṣẹ́. Ńgbà pọ̀nrí rẹ parí iṣẹ́ tán tó padà sáàyè ara rẹ̀ ní jíjí tó jí. Ẹ̀yọ̀ kárí yóò dáa fún ọ. Àní rírú ẹ̀ mọ́. Obìnrin rẹ ti gbádùn, kò ní padà mọ́. Ogun tó ṣẹ̀kan ò tún gbọdọ̀ gbérí mọ́. Obìnrin mi, àwọn tó nílé ayé òjì ọyẹ o, kò ní bàjẹ́ fún ọ. Ṣe rí ìrìn ń bẹ lẹ́sẹ̀ wa? Bẹ́ẹ̀ ni mo sọ, ìrìn ń bẹ lẹ́sẹ̀ wa. Torí irú mi yóò gbọdọ̀ kó mi tán kí n tó máa pé kinní kan rùn. N ò ṣàṣetì rí lọ́tẹ̀ mi tí ń bẹ ní ayé, n ò sì ní tú yàn án lẹ́kọ̀ọ́ tó padà sórí bẹ́ẹ̀ èèwọ̀ ni. Ẹ rí ìdí ayé nù o. Mo wá sí tán, mo fẹ́ fìdí ọ̀run gángan hàn yín, nítorí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó níbi tó kún rẹ̀ ti fà wá. Bẹ́ẹ̀ bá wá rí torí ọjọ́ míì ọjọ́ rí ẹ̀ ní mọ̀ wá o. Ológì ní jàjà, ojú tó lé ojú tó ko, ọ̀yẹ́lá ọ̀yẹ́lá, bá a bá fẹ́ mọ lójú àrínà, àtọ̀sá àtòrú lológì ní fi rínà, bá díẹ̀ bá fapá lupa iye inú rẹ̀ sọ ni ọ̀yẹ́lá.
250,000.
250,000. Báwo ló ṣe wọ́n?
Àjọ tí àwọn èèyàn dá sọ́wọ́ mọ́mì kó wà.
250,000. 250. Ó ṣe mo dúpẹ́. Báwo mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Báwo mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bọ́lájí, ò ní ìdá ti dúpẹ́ lọ́wọ́ mi. Kí la wà fúnra wa fún? Àti pé ṣé màá lajú mi lẹ́kọ̀ọ́ lọ parẹ́ ni? Nígbà tó ń tẹ́tí mi pé tí màá pẹ́ wọ́wọ́ wàá parẹ́, ó mọ̀ pé kò possible kíkọ̀ lajú mi lẹ̀ kí n máa wẹ̀ bẹ́ẹ̀.
Má sọ yẹn, kò ń ṣe threat. Mo máa para mi gidi gan tí ìbárò yìí ni.
Mo owó tẹ̀ ní parẹ́, o ò ní kú, èmi gan dẹ̀ ní kú. Ṣé o mọ̀ pé without you there is no me? Ìwọ lẹ̀mí mi. Ìwọ lẹ̀mí mi. Ẹ wò ní kíákíá báyìí sí ticket ló fẹ́ ra yẹn, wàá kó ìwà lọ́ra so that kí visa ẹ má lọ expire mọ́ ẹ lọ́wọ́, ṣùgbọ́n.
Ah, no, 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 mo ń bẹ́ lọ nìyẹn. Ó mọ nǹkan tó ṣe fún mi nìyí. Ó mọ nǹkan tó ṣe fún mi yìí ni. Ah, orí ńlá ló ṣe fún mi yìí. Ah, bíi pé mo dúpẹ́, thank you so much.
Àní kò yé dúpẹ́ lọ́wọ́ mi. Àmọ́ Bọ́lájí, Bọ́lájí, BJ, tójú bá yẹjú kóhùn máa yẹ o.
Darling.
Rántí gbogbo ìlérí tó ṣe fún mi ò jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ah, ó máa ń ṣẹ̀ mí. Ohun báwo lòun ṣe fẹ́ yẹ? Lémi, ah, kò ní da fóun tó bá yẹ. Ohun tó bá yẹ ò ní là mọ́ láéláé. Ah, fọkàn ẹ balẹ̀, fi ọkàn ẹ balẹ̀. Wò ó, tí bá ti lo 6 months, mò ń padà bọ̀ àwọn ẹni.
Mo tẹ̀ trust ẹ, bí náà ní kí n sọ̀rọ̀ ní mo trust ẹ.
Thank you so much.
I love you.
Love you too.
Tètè máa lọ.
Hey, Kùnlẹ́rì! Maga don pay! Shout hallelujah!
Hallelujah! Ọ̀rẹ́ mi.
Máa ṣeré màá dì
Pàdé mi, èpè lówó yìí.
Wọ́n ló ti rówó.
Owó yìí Bímpé ló gọ̀ ọ́. Bímpé ni mága. Mo gbà sọ́tún, mo rò sọ́sì, mo gbà sọ́tún, mo rò sọ́sì, owó aṣọ ó gbẹ̀mú gbọ̀ngbọ̀ngbọ̀.
Ẹ ok, kí ló ta fún tó rà lọ́wọ́ ẹ̀ tó fi lè kó owó yìí lẹ̀?
Á dà fún ẹ o, bí náà ṣe ń bèrè nìyẹn, kò yẹ mo já sí ọmọkọ́mọ ẹ nífẹ̀ẹ́ mi gan.
Èmi kọ́ ló yẹ kó sọ yẹn fún wọn.
Mo á já sí, mo ní mo gba US visa. Pé visa yìí dẹ̀kẹ̀rẹ̀ in about 2 weeks time, visa yìí dẹ̀ máa ṣe kí ni, ó máa expire. Pé kó bá mi wá owó ticket, pé tí kò bá rí owó ticket máa para mi sí lọ́rùn. Ẹ ó ní máa para mi, mo ní máa para mi o, ó ní máa wọ owó àjáde mo ah wá jáde o. Ọ̀rẹ́ mi kì í má fọ̀rọ̀ gùn, bó ṣe pè mí lẹ́nu nìyẹn. Máa bọ̀ o, ẹ Bọ́lájí máa bọ̀ o, owó ti yọ, owó yọ kẹ̀. N bá débẹ̀, bó ṣe gbé 250 bèbè mi lọ́wọ́ nìyẹn. 250 bèè láì gbé láì sọ.
Ẹ jẹ́ kí n wá béèrè ìbéèrè kan lọ jọ, 250 tó gbà kí ló fẹ́ fi ṣe?
Kúnlé, sori bí owó ìṣe wà yìí sí, mo fẹ́ fi bẹ̀rẹ̀ preparation wedding mi àti Mojísọ́lá ni. Ọlọ́run bá mi ṣe nìyẹn. Ọlọ́run ní bí pé mo máa ṣe kí ni, ó máa dá sí tọ́ Ọlọ́run ní wedding mi àti Mojísọ́lá. À ń lọ prepare wedding nìyẹn, ká gbégbé ọkọ àtaya peaceful one. Your 10K.
Hey, hold on. Abomination. Ah ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọmọ yìí ó ní wọn lòkun òun, òun lọ sá ẹ. Ah ah, ó nífẹ̀ẹ́ tí gbogbo wa mọ̀. Bó ṣe ló 250 ń sìn wọn mọ̀ kọ́mọ Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìyá díẹ̀. Ó wá kó gbogbo owó yìí wá fún ẹ. Ó wá ló fẹ́ lọ fi ṣe wedding fẹ́ lòmíì. Ẹ bẹ̀rù ọjọ́ alẹ́ yín, ẹ̀yin bọ́ìsì yìí, torí owó. Ah, kódà ẹ bẹ̀rù ọjọ́ alẹ́ yín o. Ó gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ. Ah, kódà èmi ò lè gbanú owó yìí o. Ìmọ̀ràn tí èmi máa fún ẹ pé kó ronú ti Ọlọ́run, dá owó ìpadà fún ọmọ ìkó lọ owó wedding, kó lè jẹ́ kó ọmọ yìí mọ̀ pé ò nífẹ̀ẹ́ o.
Ehe, Kúnlé the pastor. Ìwọ máa ń preach kẹ́. Ọmọ tó bá jẹ́ wọn lórí irúfà bẹ́ẹ̀ sọnù. Ayé ń ṣe rú ẹ̀. Kò síbi tí wọ́n ti máa ṣe rú ẹ̀. Tí wọ́n bá ní opportunity yẹn má gọ̀ rárá. Èèyàn kan lọ́lọ́run máa fi ṣe sábàbí. Ọmọ kí ló ń ṣe ẹ́? Gọ́ra ẹ̀. Tó bá jẹ́ ọmọ mi ò ní gbèbè ẹ́ tó bá ń gbọ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ ẹ́ má gèbè má gèbè tẹ̀ nìyẹn. Ẹlẹ́dàá tèmi ò ṣe kí ni kò kọ owó tiẹ̀ kọ nìyẹn. Má gèbè ẹ́ lélẹ́lẹ́ gégé Kúnlé the pastor. Tó bá níyàn tó yẹ kó gbá má gbà filẹ̀ filẹ̀ kò jowó èmi jòbè mo jẹ́ bè 250K mo jẹ́ bè gégégé gégégé.
Àṣé gbogbo wèrè tó rìn títì táṣọ ti pọ́n má lára nìkan kọ́ ni wèrè, àṣé wèrè míì gan máa ń wàṣọ gidi. Ohun tí wèrè tún tó ń jó lórí owó.
Báwo wá ní báyìí?
Gbogbo inú ilé ni mo ti tú. Ìrí bá ń bẹ̀ ẹ́ kó fún mi lásìkò díẹ̀ sí bá ń bẹ̀ ya Jídé.
Màmá, kí lẹ fi ìpẹ́ ń sọ lẹ́nu? Ẹ dúró náà, kí ló ń jáde lẹ́nu yín tẹ̀ ń sọ? Ẹ rówó àbí? Èmi ò mà fẹ́ wàhálà.
Kò ní sí.
Màmá mi ò fẹ́ wàhálà o.
Kò ní sí wàhálà.
Torí ẹ̀yin náà mọ̀rọ̀ ìyá Jídé o. Ẹ mọ̀ pé ìyá Jídé ò kì í gbọ́ o. Bẹ́ẹ̀ ni kò kì í gbà o. Because ìgbà tẹ́ gbowó àjọ títí yín màmá, ẹ fowó yín ṣe nǹkan tó dáa o. Báwo làkàrà ṣe wá dẹnu akáyín o? Àkàrà adéegun.
Ẹ ṣàánú mi.
Mi ò mọ nǹkan tẹ́ fẹ́ kí n ṣe o.
Kókó tí mo fẹ́ kó bá ń ṣe fún mi pé bá ń bẹ̀ ẹ́ kó ṣàánú mi. Wọ́n wọlé nísìnyí torí wá díẹ̀ sí. Ẹ bá mi bẹ̀ ẹ́ kó ṣàánú mi, kó jọ kó má tún láti rí. Kó ṣàánú mi. Báwo mo rè wá sí.
Ìbídùn, ibi ni wàá wà.
Ọ̀rẹ́ mi.
Ó ti ẹ̀ dá. Ẹ jọ, n tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn kò yé mi dáadáa. Ẹ lè ṣàlàyé fún mi. Mi understand yín lórí fóònù.
Dákun, ìyá Jídé, ò ní sunkún lórí ọmọ rẹ.
Àmín, àmín.
Ṣàánú mi, gbogbo inú ilé mo ti wá látàárọ̀. N ò rówó yìí.
Owó tèmi àbí tọ̀dọ̀ yín?
Ẹ àjọ ẹ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jọ ní sùúrù. Tó látìgbà tó ti bá mi sọ̀rọ̀ tán lórí fóònù bí mo ṣe wá sọ́dọ̀ màmá nìyẹn. Ó believe pé owó yìí ni màmá ń wá nínú ilé látàárọ̀, màmá ò rówó o.
Wo Ìbídùn, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ mi fẹ́ kó dá sí. Tó mo sọ pé alábòsí ni ẹ bó ṣe wà. Ó sáré fòde bí báyìí. Ah ah ah, mi ní gbà á. Ṣé à ń pẹ́ ilẹ̀ ń tọ́ mi o? Ẹ jẹ́ mi mo dẹ̀ máa ń lọ. Tó bá yẹ ní Jídé o, kò ń gbọ́ ẹ, kò ń gbà o, ṣé ẹ rí nǹkan. Mo ṣe ń bẹ̀rẹ̀ rẹ o. Ṣé yìí fẹ́ gbọ́ màmá? Màmá, ojú tí mo dì kí n tó là kó mi tẹ̀ mí lọ́wọ́. Ní kíákíá ń sìn.
Ìyá Jídé.
Ẹ ṣì dúró síbẹ̀.
Ṣàánú mi, bá ń bẹ̀ ẹ́.
Ẹ máa tẹ́.
Ṣàánú mi.
Ẹ wo, ẹ gbólé ẹ bọ́ta o. Mo ń sọ fún yín lẹ́rọ̀ ọ̀sẹ̀ wọlé ẹ bọ́ta.
Ẹ sọ fún màmá ẹ kó fún mi lówó mi. Mo ní wọ́n bẹ́ẹ̀ mi kó fún mi lówó mi. Kí ló ń bẹ̀ mí fún? Kí ló ń bẹ̀ mí fún? Oníjìbìtì ni yín. Ṣèyí méjèèjì ìwọ sáré kò débi. Ẹ wá pàdé àpò pọ̀. Ẹ lè gbá èmi. Gbogbo ẹ máa ṣe fún yín. Àbúrò wáyé ẹ̀yìn ẹ. Ìyá Jídé o, kò ń gbà o, kò ń gbà o. Láì mọ̀ pé oníjìbìtì ó lè fọwọ́n nílẹ̀ yín méjèèjì. Ojú yín á ní mú àbò ń bi lẹ́yìn. Ẹ bá fún mi lọ́wọ́ mi. Ẹ máa tẹ́wọ́.
Ta ni wọ́n pè o?
Ẹ máa tẹ́wọ́ o. Ẹ ló sà. Ẹ ká sùn. Ẹ mo ti wà ń bẹ̀, mo ti wà ń bẹ̀. Ẹ máa bọ̀ sínsìn ẹjọ́ tó ẹ máa bọ̀, mo ti wà ń bẹ̀. Ẹ ṣe.
Ìyá Jídé, àwọn wọnú.
Màmá, àwọn tó máa ń gba owó mi lọ́wọ́ yín ni mo pè.
Ayé mi.
Màmá Jídé, ò bá ní sùúrù ọ̀rẹ́ mi.
Dákun wò ó.
Gbogbo ìkú lára mi. Àgbàlagbà dáadáa, mo máa ń ṣàmú sọ fún ẹ. Kí mi ṣàánú tì yín. Ẹ̀yin ìka ni ẹ̀yin ìka ìka ìka. Ìka ni yín.
Ẹ fún lọ́wọ́ mi. Sùúrù ìyá Jídé náà.
Ìbínú sọ ara ẹ, ìbínú sọ àwọn ìsọ fún ẹ.
Ọ̀rẹ́, wá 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 bí mo wà. Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bó ṣe pè mí yẹn, ó dẹ́rù bà mí o, tó kọ̀ pé wípé ó ní gist fún mi, ní gist fún mi, kí ló ṣẹlẹ̀?
Gist ńlá ni. Ṣebí wọ́n sọ fún mi pé Bọ́lájí travel out ni?
Ẹ bá ṣe ń sọ̀rọ̀ èyí, Amẹ́ríkà ni Bọ́lájí wà.
Amẹ́ríkà kọ́, Flamingo ni. Máa tọ́ra ẹ̀ ń bẹ̀. Bọ́lájí tó jẹ́ pé ó wà lẹ́kọ̀ọ́ tó ti relocate lọ sẹ́kọ̀ọ́ pẹ̀lú one other girl tó máa ṣe wedding ní next week.
Ah! Ah! Tolú, ó máa dé o, ó máa dé pẹ̀lú gbogbo àwọn àwàdà tí ò fọ́ ni àbọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Bọ́lájí mi, Bọ́lájí tèmi nìkan, ìdùnnú mi, àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi, olówó orí mi, Èkó kò pọ̀. Ìwọ náà mọ̀ pé kò pọ̀, ọkọ mi wà l'Amẹ́ríkà. Wọ́n ṣe tó bá yẹ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn, ó rò tí ẹ̀ta létí mi kò ní mí ní rárá.
Wò ó, gbà gbà lọ́wọ́ mi.
Bọ́lá, ṣé nǹkan tó ń sọ dá ẹ lójú ṣá?
Ọ̀dọ̀ àǹtí mi lẹ́kọ̀ọ́ ni mo ti rọra jí mú iv kí n lè mú wá fún ẹ.
Bọ́lájí, mo mú pé aago ẹ̀, mú pé aago ẹ̀ títí kò lọ, and ó dẹ̀ dá mi lójú pé ó wà l'Amẹ́ríkà. Ẹ Amẹ́ríkà ló wà. Ó ní láti jẹ́ wípé bóyá orúkọ jọra wọn, because ah, my love, pẹ̀lú àwọn kò possible, orúkọ yẹn ní láti. Inú orúkọ Bọ́lájí rèé, orúkọ fámìlì ẹ̀ rèé, Bọ́lájí pẹ̀lú Mojísọ́lá, wedding ní weekend. Bọ́lájí báyé mi jẹ́, bíbí ti bá mi, Bọ́lájí, gbogbo ìlérí tó ṣe mí.
Látàárọ̀ tá ti ti ṣọ́ọ̀bù tó ní tí ń rí ẹ̀, kí ló ṣe ẹ́? Ṣé bó sọ fún mi pé Bọ́lájí ti travel out? Kó ló tún ti gbọ́ gbogbo
Bọ́lájí ò lè ìdí ni Bọ́lájí relocate lọ sẹ́kọ̀ọ́. Olókùnrin mi ló máa ṣe wedding máa ń
Níbo ló ti rí irọ́ ni?
Ṣe lọ. Ọ̀rẹ́ mi ló sọ fún mi, ọ̀rẹ́ mi ló lọ sẹ́kọ̀ọ́ ẹ̀yìn lọ. Bọ́lájí tí wọ́n ọmọkùnrin sọ́tọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwò bá a wí fọ́mọ ẹni agbọ́n àgọ́ náà àgọ́ náà sórí ibi tó bẹ́ẹ̀ dé. Ẹ kò tí ì pẹ́ jù ojú síta kó wẹ́ lòmí ọkọ̀ bá kọ ní ìlàsà. Kí ni ò lè yé mi bẹ́ẹ̀? Ó tún fẹ́ yé mi ju eléyìí tó ṣe lọ.
Ní máa wo iṣẹ́ mi pé tó bá ti lè dá Amẹ́ríkà ní 6 months, òun máa wọ́n mú mi. Àìsàn gbà mí ní. Ẹ gbà mí, ara ní ta mí lẹ́kọ̀ọ́. Ẹ ìwọ ọmọ yìí bí pé ọdún ayé mi jáde lónìí. Ẹ àṣewọ́n ló gbé owó yìí tọ́lọ́pàá mú mi nítorí odidi ọjọ́ 10 nínú ìhàmọ́ ọlọ́pàá, nínú òdùn, nínú ẹ̀bọn. Ayé mi ò ṣé tó ló mọ ẹgbẹ́ mi ẹgbẹ́ mi bá ìwọ ọmọ yìí. Bọ́lájí, má ṣe ayé ní gbé, mo ṣe òṣì ọ̀hún. Ohun téèyàn ò kì í ṣerú ẹ̀ akẹ́kọ̀ọ́ ẹ̀ máa jẹ́ kí ojú ẹ̀ kó rí tùtù ká bá làrúbá ìwọ ò ní ṣerú ẹ̀ mọ́. Ìyàwó gbà ibi tó bá rẹ dé.
Ẹni ṣìkà ọtí ẹ̀sán
Ìwọ ló dá ìdààmú sínú ayé ọmọ mi, tẹ́mi pàápàá ò ní sinmi.
bá lọ.
Bọ́lájí ò ṣe léyìí dáadáa, ó ṣe tó ṣe yòókù díẹ̀ káàtó.
Àìgbọ́fá
Kí ló dé nítorí owó? Ẹ wo, tí ìbá ṣe ìfẹ́ tí mo ní sí ẹni.
Àìwò ìyá wa kì í kan ìtẹ́ ń bá bọ̀ òun.
ọ̀jálẹ̀ onílé bò tí ẹ gbọ́ mi, ẹ̀san ń bọ̀ o.
Ṣe ríran wò wípé ọmọkùnrin yìí gangan ó ní ọ̀dádá tí fi wúrò dálá àbẹ́mọ̀ òun gangan ìlọ̀dádá. Wòmí Bọ́lájí, bí ó bá ṣe pé ẹlẹ́dàá ìyá àti bàbá rẹ̀, ẹlẹ́dàá ìyá àti obìnrin tó gbé ọ̀dọ̀ bí ìyàwó rẹ̀ yìí tó wà lẹ́yìn yìí, ẹ̀ bá ti kánkúsọ ẹnu. Àì èmi eégún mo wí bẹ́ẹ̀ tó gbé aláwo rẹ̀ kò yín tó fọ̀nà ọ̀dọ̀ mi hàn yín, ṣé bá kù kọ́ bá kọ yìí fọ̀nà ìlú hàn àlejò ni. Ìyá wa, ibi mo pé ìrìn wa kù sí ó ní wípé ẹ wà gbéra báyìí. Ṣé ẹ rí ìyá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó pọn dandan kẹ́ ẹ wá lọ sí gbogbo ibi tó bá wù kó wà o. Ṣé ń gbọ́ mi? Kí ẹ lọ, àwọn méjèèjì yìí ló sì gbọ́dọ̀ lọ, kí wọ́n lọ lè tọrọ ọ̀dáríjì, kí wọ́n bẹ̀ títí kí ìyá ọmọbìnrin yóò fi sọ jáde lẹ́nu rẹ̀ wípé tó mo fọ̀rọ̀ mi mẹlẹ́dùà, mo dáríjì yín. Ẹ wò mí, kì í ṣe ń tó yẹ ká jẹ́ ọpẹ́ mọ́ o.
Ẹ wo,
Bí bẹ́ẹ̀ bá kọ́, eégún lẹ rí o. Ẹ kàn kú dẹni o. Kò gbọ́dọ̀ padà sọmọbìnrin láàmú bọ́ bẹ́ẹ̀ padà.
ẹ wo bàbá, ṣé pé kọ́ lọ sọ́dọ̀ ìyá ọmọbìnrin yẹn kọ́ lọ bẹ̀?
Kí wọ́n wárí, kí wọ́n lọ lè bẹ̀ ni, kó mẹ́ padà mọ́.
Alẹ́ ni ìrìn ti yá ni, kò sí dúró, kò sí bẹ̀rẹ̀ ni ti yá.
Dandan lè yún o. Ẹ gbọ́, ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ra yín nísìnyí ọdún yìí ẹ kọ́kọ́ lọ lè bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn kọ́ ni ọ̀rọ̀ àbọ̀ abáni Bọ́lájí ọ̀gbọ́, nítorí wípé bàbá sọ wípé ẹ̀yin méjèèjì báyìí lẹ gbọ́dọ̀ dọ́dọ̀ wọn kẹbẹ̀ wọn ni.
Bẹ́ẹ̀
Ọ̀rẹ́ ò kì í ṣèṣì ká lọ yanjú yẹn lọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú.
máa dọ̀bálẹ̀, ìyá mi yọ̀dà fún ọ síra ńlẹ̀.
Ẹ bí pé èmi tí àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n bá yín lé tí wọ́n bú yín yẹn, immediately tí mo kó lọ́dọ̀ yín mo wá wọn lọ ni. Ìgbà tí màá fi débẹ̀ mo rí gbọ́ tán rẹ́rìn tí wọ́n dùn tán ṣàjọyọ̀ kí ló dé, wọ́n ní ara gẹ̀ẹ́sì tó rùn lé wọn lára ẹ̀ ti yá. In fact, mo yin Olúwa lógo pé Ọlọ́run mú àyíká gborúkọ burúkú pé ẹ̀gbọ́n mi ò ṣe yàn bẹ́ẹ̀, kódà ayán lásán kò lè padà débi tó máa ṣépè fún yàn. Ọ̀rọ̀ tẹ́nìkan sọ tó sọ́dọ̀ lówó lẹ́nìkan sọ tó sọ́dọ̀ dèrò ẹ̀wọ̀n.
Ṣé ó tán? Mi náà ti rí pé ọ̀rọ̀ àsọjù ó ń kó báyàn. Bọ́ ọmọbìnrin kan ṣe rẹ́kọ̀dù kan. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, dàgbọ́n má jẹ́ kí n sọ̀rọ̀ sọ, ọ̀rẹ́ ni tí ẹ bá ti bàjẹ́ o.
Ṣé bó ṣe kọ́ nìyẹn?
Ó ṣàkóbá kan, mo wá rí i pé mẹ́sẹ̀gì wà nínú orin tó kọ, mo ti careful. Mi ò bẹ́ anybody fa wàhálà mọ́, ó kà kó máa lọ tiẹ̀.
Inú mi tiẹ̀ dùn. Mo rí pé ìsọwọ́tẹ́ fi ń gbà wẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní agbára.
Ayé ìwọ bọ́ ayé olórí burúkú ó ní sóríire wọ́n bọ́ ẹja náà ó dẹ̀ cross bẹ́ẹ̀ yẹn àbọ̀ olórí burúkú nìyá ẹni ogun ló máa pa ẹ́ bastard àrò olórí aláyé bàjẹ́ abórí gbogbo bó ṣe cross bastard.
Ó dà ipò tí ní kí n má ṣe pé ọmọ yẹn ló cross kí ni ọkọ mi ti fò.
Ìpìlẹ̀ tó ṣẹ́ yẹn. My God.
Ọ̀rọ̀ tá a ṣe sọ̀rọ̀ bó ṣe cross tí n bá pàǹsì tàbí tí n bá fi mọ́tò gbà wọ́n máa kàn sọ pé bóyá èèyàn wọ́n máa arrest èèyàn ni.
Tí òun lè bá fi gbélé ilẹ̀ tó lọ lọ́hùn.
Má bínú jàre.
Kí n má ti Wọ́n ilẹ̀ mọ̀járe ohun tó bá wọn kẹ́ rọra yẹ pé àbá méjì péré ni bàbá wa bí wọn bá ṣe wù ní náà nìkẹ́ ìṣẹ́ra yín mi bá yín dá sí.
I'm sorry.
Ẹ ṣáà má ṣe pé mọ́.
Má bínú jàre.
Ó dáa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ìyá mi, mo fọlọ́run bẹ̀ yín, mo fìkúnlẹ̀ àbíamọ bẹ̀ yín. Ẹ àwọn náà bí wọ́n ṣe wà yìí, wọ́n ti mọ̀ wípé àwọn ṣe ohun tí ò dáa. Àṣemáṣe tí wọ́n ṣe, wọ́n mọ tójú àwọn rí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ohun tá a kàn nílò lọ́wọ́ yín ni kẹ́ ṣáà bá mi ṣàdúrà fún wọn báyìí. Àdúrà yín ló ṣe pàtàkì fún wọn o, àdúrà yín ló lè gbé wọn ró ìyá mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Bọ́lájì, àṣé ìwọ tún lè padà wọnú ilé ìwà? Ìwọ ládùúrú gbogbo oore tí Bímpé ṣe fún ẹ. Ìwọ, ó máa fìyà jẹ mí o, ó máa fìyà jẹ mí o. Ọmọ mi ṣàánú ẹ, ó gbé owó olówó fún ẹ. Ládùúrú gbogbo ẹ̀sìn tí mo ṣe, ó wá pàpà gbẹ̀yìn, ó dojú ọmọ náà bolẹ̀ nítorí obìnrin, nítorí obìnrin. Ẹ wá ní mo bínú, mo bínú, mo bínú gidi gan, mo bínú o. Tí ò bá jẹ́ pé mo ro ti Ọlọ́run mọ́ ẹ lára àti ti abiyamọ, mi ìbá fi ìyà yẹn jẹ́ jù bẹ́ẹ̀ lọ, mi ìbá jẹ́ pé ojú ẹ kò ráre jù bẹ́ẹ̀ lọ. Ìwọ,
Ẹ wo ìyá mi, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe rí ọ̀rọ̀ owó ọjọ́ sí òun ni ìlọ́po ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta òun là gbé wáyé, àjẹmọ́nú yín ni. Ẹ wo ìyá mi.
ẹ di owó yín mú dání. Èmi lẹ́yìn gbowó wá bá lé owó èló lówó ọ̀hún. Èmi Ọlọ́run ti dá mi láre. Ẹ ìwọ bí n pé ọ̀dà tó rí, Ọlọ́run ti fún ní ibùjókòó ìrọ̀rùn, ibùjókòó ayọ̀ tiẹ̀. Ìwọ, mo ti dáríjì ẹ o, kò sí tí mo fẹ́ fi ẹ́ ṣe mọ́. Nǹkan tí mo ṣe fún ẹ, mo kàn fẹ́ kó rí fìrífìrí ayé ni, kó o lè bá a mọ̀ wípé gbogbo orí kọ́ lẹ̀dá máa ń yàn jẹ. Ìwọ, mo ti ró tàbí amọ́ mọ́ ẹ lára, mo ti dáríjì ẹ.
Ṣé ṣe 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 ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún wọn kó má dààmú láyé wọn, ẹ jọ̀ọ́, ẹ ṣé ìyá mi.
Kí n ṣàdúrà fún ẹ, màá ṣàdúrà fún ẹ gẹ́gẹ́ bí abiyamọ. Àrùn tí ò gbóògùn, Ọlọ́run ò ní fi ṣe yín o.
Àṣegbé kan kò sí láyé.
Ọlọ́run á ṣàánú yín o. Ibi gíga lọ́lọ́run á mú yín dé o. Ẹ ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín o.
Àṣepamọ́ lóhun tá a bá ń ṣe. Oge tó fo ọ̀rẹ́ bá fi tiẹ̀ kó bá mi o. Má má fi tiẹ̀ kó bá tèmi e.
Àfojúfẹ́ ni lọ́mọ Ádámọ̀, ó ti di wá wọn, ó ti mọ́ wọn lára, wọ́n sọ̀rọ̀ wa lódì bá mi ojú wọn tó. Àfojúfẹ́ ni lọ́mọ Ádámọ̀, ó ti di wá wọn, ó ti mọ́ wọn lára, wọ́n sọ̀rọ̀ wa lódì